A tẹ̀síwájú pẹ̀lú àlàyé tá à ń ṣe fúnra wa láti inú tírà Al-Muwatta, torí àti lágbọ̀ọ́yé nípa ẹ̀sìn wa, káfí máa bá ti ṣe máa ṣe láfi ṣe déédéé ntí Allah azza wa jal tó fẹ́ fún wa, láfi tàtàrà bẹ́ẹ̀ insha Allah dẹni tó rà àlùjánnà wọ̀ tó bá di lọ́la gbẹ̀ndàl qiyama. Kí Allah kó ṣe àti rí àlùjánnà wọ̀ ní ìrọ̀rùn fẹ́mi pẹ̀lú ìwọ lọ́jọ́ gbẹ̀ndàl qiyama. Ní báyìí àti débi tí Imam Malik ti sọ pé báàbù ma jaa fi ma yu'taddu bihi min as-sakhli fi as-sadaqa. Nǹkan tá a máa kà kún nǹkan téèyàn ní nínú nǹkan ọ̀sìn láwọn ọmọ ẹran nígbà tá a bá fẹ́ yọ zakat. Ẹgbàá wáyé wá látọ̀dọ̀ Sufyan ibn Abdillah anna Umar ibn al-Khattab ba'athahu musaddiqa فكان يعد على الناس بالسخل، فقالوا: أتعد علينا بالسخل ولا تأخذ منه شيئا؟ فلما قدم على عمر بن الخطاب ذكر له ذلك، فقال عمر: نعم، تعد عليهم بالسخلة يحملها الراعي ولا تأخذها، وتأخذ الأكولة ولا تأخذ الأكولة ولا الربا ولا الماحض ولا فحل الغنم، وتأخذ الجذعة والثنية، وذلك عدل بين غذاء الغنم وخياره. Ẹgbàá wáyé wọ́n ní Sufyan ibn Abdillah òun ní Umar ibn al-Khattab radiyallahu anhu rán pé kó lọ gba zakati wa lọ́dọ̀ àwọn olówó. Ẹ mọ̀ pé tó bá pé ìjọba ẹ̀sìn Islam òun ló bá ń darí agbègbè ibi tá à ń gbé láyé, ìjọba ẹ̀sìn Islam òní ó máa ṣe ètò àti gba zakati lọ́dọ̀ àwọn olówó, òní ó máa rán alọ gba zakati jọ wá lọ́dọ̀ àwọn olówó, òní ó máa ránṣẹ́ sáwọn olówó. Ìgbà tó ń bá dọ́dọ̀ àwọn olówó, wọ́n sọ iye táwọn ní lówó fún, yóò ṣírò iye tó yẹ kí wọ́n yọ zakati fún wa. Gbogbo owó oríṣi kọ̀ọ̀kan nínú àwọn owó tá a sọ pé zakati wọ bẹ́ẹ̀, kò bá jẹ́ pé owó lèèyàn ni, kò bá jẹ́ nǹkan ọ̀sìn, kò bá jẹ́ nǹkan ọ̀gbìn, kò bá sì jó ní káràkátà, ẹni tí wọ́n máa rán pé lọ gba zakati wáyùn, wọ́n ń pè ní asáàì. Pípọ̀ wọn, wọ́n ń pè wọ́n ní as-su'ah, àbí ká sọ pé al-'amiluna 'alayha, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ àti gba zakati jọ lọ́dọ̀ àwọn olówó. Eléyìí a ní àǹfààní irú rẹ̀ mọ́ nígbà tó ti di pé ìjọba ti ń fi ṣẹ̀ríyà ti fi ń darí àwọn èèyàn lágbègbè ibi tó wà, kò fẹ́ẹ̀ sí má lọ́pọ̀lọpọ̀ lulẹ̀ ayé, àyàfà àwọn abìkan tí àánú Allahu sì ń bẹ lórí wọn dì sí. Ètò pọ̀jù nínú lulẹ̀ ayé kò rí bẹ́ẹ̀ mọ́. Ó ti kù sọ́wọ́ àwọn tó lu ẹlẹ́dàá tó bòkun, àwọn ẹni tó bò láṣìírí, àwọn olówó, ike kó ní kálukú wọn kó fi ìbẹ̀rù Allahu kó fi sọ̀rọ̀ rẹ̀, òun fúnra ara rẹ̀ kó gbé gègé lówó rẹ̀, kó mọ iye tó jẹ́, kó mọ iye tó wọ́n yọ kúrò nínú ẹ̀.
Ní zakẹ́ fáwọn aláìní láì ṣàbòsí sórí ara rẹ̀. Kí ni túmọ̀ àìṣàbòsí sórí ara rẹ̀? Torí pé ìwọ lọ ń wọ́nà àti rí ọ̀nà àbálọ, àbáyọ, àbálà tó bá di lọ́la gbẹ̀ndẹ̀l kìyàmá, tó o bá wá sí owó rẹ̀ tó kéré sí iye tó o ní, tó fi yọ zakati tó kéré sí iye tó yẹ kó yọ, ìwọ lọ fa wàhálà fúnra rẹ̀ eléyìí tó padà forí kásá rẹ̀ tó bá di lọ́la gbẹ̀ndẹ̀l kìyàmá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ ọ̀rùn ju eléyìí lọ, torí pé ẹni tí ó gba zakati fúnjọba yóò wá bọ̀, ó declare nítorí ọba ní lówó fún òun, ó ṣírò rẹ̀, yóò wá ṣírò iye tó yẹ kó jẹ́ zakat, yóò wá ní kó san zakat yun, yóò kọ àkọọ́lẹ̀ rẹ̀, yóò lọ fi jíṣẹ́ fúnjọba. Lónìí, ìgbà tí ò ti sí wípé ìjọba ẹ̀sìn Islam ó wà tí ń sakitiyan àti gba zakati lọ́wọ́ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olówó lọ́tàtàrà bẹ́ẹ̀ ni kì í yọ zakat, nítorí tó bá pé ìjọba òun lọ́ba wà tó jẹ́ tẹ̀sìn Islam tí ń gba zakati lọ́dọ̀ àwọn èèyàn, ẹni tí ò bá yọ zakati rẹ̀ nítorí tí Allah yọ yọ nítorí kọ́mọ́bà kàbùkù, kọ́mọ́bà ṣẹ̀sìn. Nítorí pé ìjọba kò ní bọ́ gbàgbẹ́rẹ́ lórí ẹ̀, ìjọba kan ò sì sí tó ṣe pé o lè lù ní bàgẹ́, ó yẹ kó yọ zakat ọkọ̀ láti yọ, wọ́n fi mú rẹ̀ kásá atakurubusu, ó pò ṣeun. Lónìí a lè rí láwọn ìlú kan pa àwọn mùsùlùmí kan tẹ̀sìn tó jẹ lógún tí wọ́n ń gbìyànjú lórí kọ́rọ̀ ẹ̀sìn Islam kí àgbọ́yé rẹ̀ fífi ṣe wa hù kó má parẹ́ láwùjọ wa. Á rí tí wọ́n máa ń dá, wọ́n lè dá àyè kan lẹ̀ tí wọ́n lè pè ní baitu zakat, pé ilé zakat, níbi táwọn ó ti máa gbìyànjú láti máa gba àwọn zakat ń jọ lọ́dọ̀ àwọn olówó wa gbogbo. Táwọn bá wá gbà á, àwọn ni wọ́n máa ṣe akitiyan àti mú zakati ń débi tó yẹ kó lọ lọ́dọ̀ àwọn tó lu Aníká fún. Olúwa ẹlẹ́dàá kó bá san àwọn eléyìí lẹ́sàn-án rí, kó ṣe iṣẹ́ tí wọ́n ń ṣe, kó ṣe ní tí wọ́n ń ṣe nítorí tí Allah, kó má ṣe dùn wọ́n ládàá rẹ̀. Lópin ìgbà tó bá ń ṣiṣẹ́ bó ti ṣe tó àti bó ti ṣe yẹ, kìí ṣe iṣẹ́ kékeré ni wọ́n ń ṣe láàrin àlùmà, kìí sì ṣe ìrànlọ́wọ́ kékeré ni wọ́n ń ṣe fáwọn ẹni tó lẹ́tọ̀ọ́ sí zaka, tí zaka ti ń ti àtọwọ́ olówó bọ́ sọ́wọ́ tiwọn, táwọn náà wọ́n ń tà tọwọ́ wọn tí wọ́n ń gbé fẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ò ní ní àǹfààní àti pé kí wọ́n máa lọ bá àwọn olówó pé lólówó yín, iye báyìí ni zakati ń jẹ́, ẹ bá ní kó. Irú ètẹ́ni tó jẹ́ aṣojú fúnjọba tó lágbára àti rírú rẹ̀ ṣe. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bọ́ fẹ́ kó ṣe pé wọn ò lágbára láti lọ́ọ́ bọ́ lówó tààrà kí wọ́n sọ fún yín pé lólówó yín, iye báyìí zakati yín jẹ́. Ṣùgbọ́n nígbà tí àwọn olówó lọ́kùnrin, àwọn olówó lóbìnrin tó bá yọ zakati owó wọn, tó bá jẹ́ pé ọ̀dọ̀ wọn ni wọ́n bá fowó yùn sùn, ó dájú táwọn onítìín náà bá jẹ́ni tí ń darí ètò yẹn pẹ̀lú ìpáyà Allah, á láǹfààní àti pé kówó yẹn kó máa dọ́wọ́ àwọn aláìní àtàwọn ẹni tó lu Aníká fún ní zakat ní rọrùn. Ní ìgbàyùn ẹni tí wọ́n bá rán ike kó lọ gba zakat wá ní ìgbà ìbẹ̀rẹ̀ ìsìn Islam, àdánwò ńlá ní fóònù náà. Kìí ṣe iṣẹ́ eléyìí tó ṣe pọ́ bọ́ lọ́wọ́ àdánwò. Àdánwò tí ń bẹ́ńbẹ́ ṣe kékeré, àdánwò ńlá ni, nítorí pé owó ní gbogbo ìgbà kò sígbà tí kìí mọ́ ọmọ èèyàn lójú. Owó ní gbogbo ìgbà kò sígbà tí bọ́ sọ́wọ́ èèyàn téèyàn ò ní bẹ̀rẹ̀ sí ní ronú nǹkan míì. Pàápàá jùlọ owó tẹ́ ní ká lọ kó jíṣẹ́ yìí báyìí, ẹ̀yin ò sí ń bẹ̀ ń gba àwọn kó fún wa, èló gan ni wọ́n kó fún wa, iye abáwílẹ̀ lè mà.
Tó ibẹ̀ yẹn wọ́n máa dán ìmánì kálukú wò. Ó kó 100 million wá, 200 million náà wọ́n sì fún ọ, baynaka wa bayna Allah, láàrin rẹ̀ àti Allah. Torí di eléyìí báyìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ńgbà tẹ́ dọ́dọ̀ olówó kan tí wọ́n fún yín ní tí zakati owó wọn jẹ́, zakati owó wọn jẹ́ 20 million, ẹ wá fẹ́ pẹ̀yìn dẹ́ fẹ́ máa lọ, wọ́n ní wọn náà wá gba 500,000, eléyìí ti yín ni. Owó ìrìnnà ti yín ní 500,000. Nígbà tí wọ́n bá wá dé, tó bá fi 20 million tó fi jíṣẹ́, ṣé ó mú 500,000 yẹn rá ni àbó fi jíṣẹ́? Tẹ̀túmọ̀ padà wò mí nù. Èmi ń bí yín láàrin yín àti Allah, ṣé fi jíṣẹ́ ni? Kápẹ́yìn lọ ṣẹlẹ̀ sí sẹ́yìn ó fi jíṣẹ́. Tí wọ́n máa ń ronú pé ó fi jíṣẹ́, ọ̀rẹ́ rẹ tó wà pẹ̀lú rẹ sọ pé ọgọ́ ni láti èsì pé o ti gọ̀ wá láti inú mọ́dà rẹ wá. Wọ́n fún wọn lówó pé tiẹ̀ lélẹ́yìí, ó tún á lọ fi jíṣẹ́. Ó dájú pé ọmọ Nàìjíríà sọ bẹ́ẹ̀ ṣé nínú tá a fi jọ́ ọmọ Nàìjíríà nípa agbọ́n agbọ́n níwájú, àtúngbọ́n lẹ́yìn. It was clarified pé zakati ni o, eléyìí ńkọ́ ìwọ la fún, kò bùkátà tafsir. Irú rẹ̀ ṣẹlẹ̀ láyé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀kan nínú àwọn sàábé tánàbí ní kó lọ gba zakati wa, ó wá ṣẹlẹ̀ pé bí wọ́n ti ṣe ń fi zakati owó sọwọ́ sí iná ni wọ́n tún bùn lówó tiẹ̀ náà. Òun wá ṣe ó ṣe dáa, torí ńgbà tó dé sọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam, ó ní eléyìí o, òun lówó zakati tí mo gbà o, eléyìí o lówó tí wọ́n bùn mí. Ó wá lè kalẹ̀ ní lè kalẹ̀ kánábì okó ti zakat kó fi tó tí wọ́n bùn kó fi lẹ̀ fún. Anabi sallallahu alayhi wa sallam ní kí ni máa dẹ nìkan yín láàmú náà rí tá a ràn yín sẹ́ tọ́wọ́ adé tó máa jíṣẹ́ fún wa pé eléyìí ń ti yín, eléyìí ni wọ́n bùn mí. Èyí ṣe jókòó nílé ìyá rẹ̀ kí wọ́n wá bùn ọ lówó. Sẹ́mi pé sẹ́ tí wọ́n rán lójú wọn bùn, aha, ajẹ́ pé ta ló ní? Ẹ dáhùn. Ẹ tó rán níṣẹ́ lónìí tí wọ́n bùn ni. Ọjọ́ tẹ̀yìn òṣìṣẹ́, ẹ̀yin òṣìṣẹ́ tẹ̀ ń ṣiṣẹ́ oṣù, ẹ̀yin òṣìṣẹ́ tẹ́ ń ṣiṣẹ́ lábẹ́ ẹnìkan, ọ̀kan nínú àwọn ẹni tí ẹ wá ṣiṣẹ́ tẹ̀ ń gbowó oṣù lé lórí fún, ntẹ́ wá ṣe wá jọ lójú, ntẹ́ ṣe dùn mọ́, ọ wá bùn yín lówó kan wípé ah no, you are a very wonderful teacher. Kò burú, owó tó fún ọ ṣé wọ́n lọ ní abẹ́ni tó gbọ́ ṣiṣẹ́ teacher? Ẹni tó gbọ́ ṣiṣẹ́ ni o. Ọ̀rọ̀ akó lọ fún proprietor wípé wọ́n ní fowó ìjíṣẹ́ fún yín. Owó kíni? Wọ́n láwọn bùn mí látàrí iṣẹ́ tẹ́ ẹ gbà mí sí. Kó kalẹ̀ ń bẹ̀ wọ́n yọ̀ dáa fún ọ. Ẹ mọ̀ pé ní Nàìjíríà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ sọ ah ya Rabbi má jẹ́ àgọ̀. Nínú òfin ṣẹ̀ríyà, ẹni tó gbọ́ ṣiṣẹ́ tó tara rẹ̀ láǹfààní owó ńlọ lówó. Kò bá jẹ́ búrẹ́dì, kò bá jẹ́ wọ́n ti pè kárí ilé chinchin, kò bá sì jówó. Torí tí wọ́n bá gbà wá sẹ́nu sẹ́ á ní láǹfààní àti rẹ́bùn yẹn. Àyàfi tó nílé iṣẹ́ bá sọ pé máa kó lọ, èmi náà bùn ọ́, àbí látòní lọ gbogbo níta bá bùn ẹ látara iṣẹ́ tó ń ṣe fún wa yìí, lórí pé ń tó ṣe wú àwọn lórí, gbogbo ẹ̀bùn tí wọ́n bá bùn ọmọ yọ̀ǹda rẹ̀ fún ọ. Gba náà lẹ́ni wàá máa jíṣẹ́ fún ma. Wọ́n ń pè nínú ṣẹ̀ríà ní hadayal ummal, ẹ̀bùn tí wọ́n máa bùn àwọn òṣìṣẹ́ lórí iṣẹ́ tí wọ́n ń ṣe tá a gbà wọ́n sí, tá à ń tàtàrà rẹ̀ sanwó oṣù fún wa. Àwọn ò béèrè o, yàtọ̀ sí wọ́n tó ń béèrè ẹ̀gúnjẹ o, Wọ́n gbọ́ ṣiṣẹ́ ń gbowó oṣù. Ó tún wá sọ pé kí fáìlì yín yìí báyìí kó lè bá a rọ́ọ̀nù dáadáa, àfi kẹ́ ẹ rá wọn, ẹ sọwọ́ kúdúrú, ẹ tún ọmọlúwàbí yín ṣe. Eléyìí haram ni o. Nínú àdìsá nàbọ Muhammad sallallahu alayhi wa sallam, ó ní la'ana Allahu ar-rashi wal-murtashi. Allahu la'ana ẹni tí ń jẹ́wọ́ àbẹ̀tẹ́lẹ̀ àtẹni tó fún, ẹni tí ń gbowó àbẹ̀tẹ́lẹ̀ tí ń jẹ àtẹni tó fún, Allahu la'ana wọn. Tí wọ́n máa sọ pé Allahu la'ana èèyàn, kó ló amájẹ káwọ́ ṣe kóńgẹ́ rẹ o. Ẹ̀ ń bá ṣe kóńgẹ́ la'ana Allah, ìtumọ̀ rẹ̀ ní at-tardu min rahmatillah, alẹ́kùn nù kẹ́ Allah, kí Allah má lé àwa kúrò nínú kẹrẹ̀. Torí ẹ̀ gbogbo etí wọn ń gbà yẹn tó ń jẹun èpè tó ń fi ń sanra, wọ́n fún ẹ lówó àbẹ̀tẹ́lẹ̀, ó ní actually sálárì yẹn kọ́ ni wọ́n máa ná. Gbogbo àwọn ẹ̀gún jẹ nǹkan kan tó ń fún ẹ ló fi ń ra mọ́tò, ló fi ń kọ́lé. Wọ́n dájú pé mọ́tò yà ló ń rà, ilé òṣì ló ń kọ́, nítorí pé gbogbo tó bá tara haram wa, kí ni ìdájọ́ tiẹ̀ náà? Haram. Eléyìí ó ṣiṣẹ́ ni kò béèrè, wọ́n di bùn. Ṣẹ̀rí àsọpọ̀ nǹkan ló ní owó òun, nǹkan ló lẹ́bùn, ẹni tó gbà ṣiṣẹ́ ló lẹ́bùn. Torí tí ó bá ṣiṣẹ́ òun, tó bá jókòó kalẹ̀ ìyá rẹ̀, wọn ò ní fẹ̀bùn yẹn lọ. Torí rẹ̀ ẹni tó gbani sẹ́nu sẹ́ òun ló ní. Agbọ́tẹ́ni tí ń ṣiṣẹ́ ní private sector, báwo alẹ́ ni tí ń ṣiṣẹ́ ní public sector? Torí pé ẹni tí ń ṣiṣẹ́ ní private sector, ẹ̀bùn tí wọ́n bùn ó lè tètè lọ sọ́dọ̀ ẹni tó dá lé iṣẹ́ lẹ́tààrà kó dá padà fún. Àmọ́ ẹni tí ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ìjọba, tí wọ́n bá wá bùn yàn lẹ́bùn, ta lẹni tá lọ kó fún? Tó bá jẹ́ school, principal school, òun kọ́ ló ní iṣẹ́ tó gbọ́ ṣiṣẹ́, wọ́n gbóun náà ṣiṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni minister of education, òun kọ́ ló ní iṣẹ́ tó gbọ́ ṣiṣẹ́, wọ́n fóun náà lápọ́ìntmẹ́ǹtì ni. Ajá ìpè ta la lọ jíṣẹ́ fún? President tí ń darí orílẹ̀-èdè. Bí actually wọ́n bùn mí ní àwọn búrẹ́dì nítorí pé mo ṣe dáadáa nínú mathematics tí mo ń kọ́ àwọn ọmọ. Ọwọ́ àtọ̀ látọ̀dọ̀ principal, búrẹ́dì rẹ̀ ọ̀dọ̀dọ̀ minister, látọ̀dọ̀ minister ọ̀dọ̀dọ̀ president. Tó bá kàn lo sharia Islam, president náà á gbé ẹ̀dá padà fún ayọ̀ǹda rẹ̀ fún. President náà á pass general bill pé gbogbo ẹni tí ń ṣiṣẹ́ ìjọba o, tí wọ́n ti torí pé ó ṣiṣẹ́ ó wú wọn lórí, wọ́n á bùn lẹ́bùn kan tí èsẹ̀gùn jẹ, ayọ̀ǹda rẹ̀ fún. Tí ó bá sọ bẹ́ẹ̀, ìlú ni wọ́n bùn, kìí ṣe wọ̀. Torí anabi sallallahu alayhi wa sallam wọ́n sọ fún sàábé yẹn pé kí ló ṣe ọ́, kí ló ṣe nìkan nu? Anabi dáa púpọ̀ wàláhì. Anabi ó sọ pé kí ló ṣe ọ́, kí ló ṣe nìkan nínú yín, ẹni tí wọ́n bá wí níwájú wọn o. Anabi fẹ́ báyàn lọ́kàn jẹ́, anabi kì í fẹ́ bọ́mọlúàbí èèyàn jẹ́, torí pé ẹni tó ṣẹ̀ wọ́n mà, wọ́n dá àmà bàjẹ́, wọ́n wá sọ pé kí ló ṣe ọ́, kí ló ṣe nìkan nínú yín. Ọ̀rọ̀ yẹn general tá a bẹ̀ ń sẹ́ tí wọ́n wá dé tí wọ́n máa jíṣẹ́ fún wa pé eléyìí ni tiyín, eléyìí ni wọ́n bùn mí. Ẹnìkan yín èsè jókòó sílé ìyá rẹ̀ kí wọ́n wá bùn lẹ́bùn. Ẹ mọ̀ pé a lè jókòó sílé ìyá wa kún ó bùn wa lẹ́bùn o. Kí lápá sí tí wọ́n fi ń bùn wa lẹ́bùn? Ajẹ́pẹ́ ẹni tó gbà mí síṣẹ́, òun ló ṣe sábàbí tí mo fi ríṣẹ́ ṣe, iṣẹ́ tí mo rí ṣe tó wú àwọn èèyàn lórí tí wọ́n fi wá ń fún mi lẹ́bùn. Ajẹ́ pé ta lẹni tí ẹ̀bùn yẹn jẹ́ tiẹ̀? Ẹni tó gbà mí síṣẹ́ ni, òun ló fún mi láǹfààní o. Eléyìí jẹba àwọn. Umar radiyallahu anhu wọ́n rán Sufyan ibn Abdillah musaddiqa lẹ́ni tí ó lọ gba zakat. Wọ́n rán lẹ́ni tí ó lọ gba zakat.
Fakana ya'uddu 'ala an-nasi bis-sakhl. Tó bá dé ọ̀dọ̀ àwọn ẹni tí àwọn jẹ́ oní nǹkan ọ̀sìn, yóò máa wá ṣírò àwọn ọmọ ẹran, yóò máa ṣírò wọn máwọn àyà wọn. Ọmọ ẹran róńdó, ọmọ ẹran bíntín, ọmọ ẹran kékeré, yóò máa kà á kún iye ẹran tẹ́ ẹ ní. Faqalu, àwọn oní nǹkan ọ̀sìn wa sọ̀rọ̀ pé ata'uddu alayna bis-sakhl, sọ́ọ̀ máa ka àwọn ọmọ ẹran máwọn ẹran wa níbí, wala ta'khudhu minhu shay'a, tó sì jẹ́ pé tó bá kan pé kó gba zakati tí nǹkan ọ̀sìn wa, ò ní gba nǹkan kan nínú ọmọ ẹran o, òun sì ń kà mówó tá a ní. Mo rò pé yé wa. Nísìnyí ẹni tó ní ẹran, a sọ pé ó ní àgùntàn 40 kí zakati ó tó wọbẹ̀. Ọ̀wá ní àwọn àgùntàn tí wọ́n ti dàgbà, àtakọ àtabo, àwọn jẹ́ 25, 25. Ọ̀wá ní àwọn ọmọ ẹran rondo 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 bíntín bíntín bíntín, àwọn jẹ́ 15, 15. 25 plus 15 equals to 40. Ẹni tó ti ní ẹran 40 ń ṣé àpè zakati ti wowó rẹ̀ àbí ò tí wowó rẹ̀? Nàám, ó ti wowó rẹ̀. Ṣé àmọ́ ìyá pé 25 nínú rẹ̀ ló ti dàgbà, 15 ò ti dàgbà, kí lẹ ka 15 máa sí? Sáà wí bẹ́ẹ̀? Àní wí bẹ́ẹ̀. Níta ń sọ fún un, wọ́n sọ fún Sufyan ibn Abdillah tó máa ka àwọn ọmọ ẹran mẹ́ran wa ni, tó bá sì kan pé ká yọ zakat, ó ní gbọ́ mẹ́ran ní zakat. Kí ló dé? Ṣebí ntọ́ lè gbà ló yẹ kó máa kà. Òwe tí wọ́n ń dọ́gbọ́n panu. Arákùnrin yóò dáhùn. Iṣẹ́ tí wọ́n bẹ̀ lọ jẹ́. Àwọn sàhábà àtàwọn tó tẹ̀lé wọn, ẹ̀kọ́ ńlá ń bẹ lára wọn. Àwọn kì í la wàhálà bọ̀ra wọn lọ́rùn. Nǹkan tí wọ́n mọ̀, wọ́n sọ pé àwọn mọ̀. Ní tí wọ́n ò fi rán wọn, wọ́n ìsẹnu pàyàpàyà. Torí ẹ̀, iṣẹ́ tí wọ́n ní kó jẹ́ lọ jẹ́. Àmọ́ kí ló dé? Ọ̀ ń kà mọ́wọ́ wa, ó sì ní gbà ní zakat, kọ́mọ́ntì ọ̀sọ́. Ó dákẹ́. Falamma qadima ala Umar, gbàtó dọ́dọ̀ Umar ibn al-Khattab radiyallahu anhu, dhakara lahu dhalik, ọ̀sán táwọn olówó yìí sọ. Wọ́n ní kí ló dé tí mò ń kẹran, tí mò ń ka ọmọ ẹran mẹ́ran àwọn? Kí ló dé tí mò ń ka àwọn ọmọ ẹran mẹ́ran àwọn nígbà tó sì jẹ́ pé ìní gbọ́mọ ẹran ní zakat? Umar wa sọ pé naam, bẹ́ẹ̀ ni, ta'uddu alayhim bis-sakhla, ọmọ ka àwọn ọmọ ẹran mẹ́ran wọn, yahmiluha ar-ra'i, tó fi dórí ọmọ ẹran tí ò tí ì lè dá dúró, tó yẹ pé darandaran ní máa gbé lọ́wọ́, ọ̀ọ́kà mẹ́ran wọn tí wọ́n ní. Wala ta'khudhuha, ṣùgbọ́n ò ní gbà ní zakat. Ìyẹn ni pé gbogbo ohun tó ṣe ń kọ́ ó ṣe déédéé. Wala ta'khudhu al-aqula, kí wá ṣe ọmọ ẹran bíntín ó nìkan ló ní gbà ní zakat. Bẹ́ẹ̀ náà ni ẹran tá a ní fún pàǹbọ́ kó lè bá a tóbi sanra, ò gbọ́dọ̀ gbà ní zakat. Ẹran tá a ní tá à ń bọ́ fún kó tóbi kó sanra, kò gbọ́dọ̀ jẹ́ kó ń lọ gbà ní zakat. Ò gbọ́dọ̀ gbọ́ mẹ́ran, ó sì gbọ́dọ̀ gbẹ́ran eléyìí tá a ní tá à ń sìn tá à ń bọ́ kó lè bá a tóbi sanra. Wala ruba, bẹ́ẹ̀ sì ni ò gbọ́dọ̀ gba ẹran eléyìí tó ṣe pọ́sẹ̀sẹ̀ bímọ tí ń tọ́jú ọmọ rẹ̀, ò gbọ́dọ̀ gbà ní zakat. Bákan náà walal makhid, ó sì gbọ́dọ̀ gba ẹran eléyìí tó jẹ́ aboyún, ò gbọ́dọ̀ gbà ní zakat.
Wala fahlal ghanam, ó sì gbọ́dọ̀ gba akọ fún àwọn àgùtàn eléyìí tí ń bá ní gùn wọn sọkọ fún wọn, tí wọ́n fi ń pọ̀ sí, tí wọ́n fi ń rẹ̀ sí, ò gbọ́dọ̀ gba ní zakat. Sẹ́mọ̀túmọ̀ rẹ̀, ìgbà tán lọ gbọ́dọ̀ gbọ́ mẹ́rán, wọ́n wo àǹfààní àwọn ẹni tí wọ́n fẹ́ fún zakat. Ẹni tá a fẹ́ fún zakat, sọ́mọ ẹran ni wọ́n dùnbù tí wọ́n máa jẹ, ẹran mélòó lábàá ń bẹ̀. Wọ́n sì lọ́ọ́ gbọ́dọ̀ gba eléyìí tá a ní tá à ń bọ́ fún pé kó jẹ kó sanra kó lè bá a pọ̀ lẹ́ran. Wọ́n wo àǹfààní àwọn olówó, nítorí pé tá a bá ṣe bẹ́ẹ̀, tá a bá gbà yún lọ́wọ́ wọn lọ́nà kan àbọ́nà míì, àti kó nira bá wọn náà. Bákan náà, ìgbà tí wọ́n tún ní ò gbọ́dọ̀ gba èyí tó ṣẹ̀ṣẹ̀ bí ma ti ń tọ́ ma, wọ́n wá àǹfààní àwọn olówó náà, nítorí pé tẹ́ ẹ bá gba èyí tó ṣẹ̀ṣẹ̀ bí ma ti ń tọ́ ma, ọmọ ò ní padà rí ìyá tọ́ ma, ó súnmọ́ kó máa yún kó fò sánlẹ̀ kó kú. Wọ́n sì tún ní òní gba ètò lóyún. Ẹran tó lóyún báwo? Ẹran tó lóyún, àǹfààní àwọn olówó náà wọ́n tún wò, nítorí pé ẹ gba ẹran ẹyọ kan, ẹyọ kan sì ní ṣẹ̀ríà ní ẹgbà, ẹ ti wá gba ẹran tó lóyún tó tún dì míì nu. Ìsìláàmù ní ẹ gbọ́dọ̀ tún gbà yùn. Ìsìláàmù dúró dọ́gba. Ó tún ní akọ tí ń bá wa sọkọ fáwọn ẹran yòókù, ẹ gbọ́dọ̀ gbà, nítorí pé ẹran tí pa àwọn ẹni tí wọ́n ní owó, tí wọ́n ní nǹkan ọ̀sìn, nǹkan ọ̀sìn tá a máa yọ zakati lórí ẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, a sọ pé ní nǹkan ọ̀sìn tá a ní fún pé kó máa pọ̀, kó máa rẹ̀ sí, kìí ṣe pa ní fún pé a fẹ́ máa fàtà àbá a fẹ́ máa pàjẹ́. A ní fún pé kó máa pọ̀ sí, kó máa rẹ̀ sí. A tún fi tàwọn Fúlàní ṣàpèjúwe gẹ́gẹ́ báwọn Fúlàní ṣe máa ń ṣe pẹ̀lú àwọn màálù. Tọ́ba wa jẹ́ báwọn, àjẹpá kọ iṣẹ́ tí ń ṣe òkéré láàrin àwọn abo. Akọ́sílẹ̀ pé 15 jàmá. Àwọn tí wọ́n jẹ́ pé ètò wúlò fún kí ọba àwọn ẹran yòókù kó gùn wọn kún ó lóyún, ó lè má ju mẹ́ta lọ láàrin 15. Àwọn yòókù ọ̀lẹ àfàjò ni wọ́n. Èyí tẹ́ wá rí pé wà active ńlẹ̀ wá mú, ẹ ti dá olówó lóró. Islam ò fẹ́ kẹ́ ẹ dá olówó lóró, kò sì fẹ́ kẹ́ ẹ dá aláìní lóró. A jẹ́ pé ń bolẹ́ wà ìwọ̀ntúnwọ̀nsì, àárín lẹ́dùn òsì. Wa ta'khudhul jadha'a, ètò ọmọ àgbà ní zakat òní jadha'a. Nínú àgùtàn al-jadha'a, òun náà ni àgùtàn tó ti kádùn. Àgùtàn tó ti kádùn òní wọ́n ń pè ní jadha'a. Lọ́dọ̀ àwọn Hanabila, gbogbo fuqaha wọ́n sọ pé ó ti kádùn. Lọ́dọ̀ Hanabila, àwọn sọ pé tó ti kóṣù 6 náà wọ́n ń pè ní jadha'a. Ṣùgbọ́n tó bá jẹ́ ewúrẹ́ eléyìí tí wọ́n ń pè ní jadha'a ní ewúrẹ́, òun kọ́ ló yọ ní zakat, ó gbọ́dọ̀ jẹ́ thaniya. Thaniya òun náà lèyí tó ti kádùn kọjá ọdún nínú ewúrẹ́. Tó bá jẹ́ pé àgùntàn la fẹ́ yọ ní zakat, ó gbọ́dọ̀ jẹ́ jadha'a. A sì sọ pé jadha'a lè tó ti pé ọdún kan. Wàthaniya nínú gbogbo ẹranko yòókù, ràkúnmí, màálù, thaniya ọ̀nlẹ́màgbà. Thaniya nínú ràkúnmí tẹ́ bá gbà ní zakat, ònlẹ́ tó ti pọ́dún 5. Nínú màálù, thaniya lèyí tó ti pé ọdún 2. Àwọn ètò àmà gbà ní zakat nù. Wa dhalika adlun bayna ghidha'il ghanami wa khiyarihi. Eléyìí tá a sọ yìí ní ìṣèdọ́gba o láàrin àwọn ọmọ ẹran àti ètò wọn jù nínú àwọn ẹran, èyí tó jẹ́ ìwọ̀ntúnwọ̀nsì yọ kádùn. Tó bá jẹ́ pé àwọn Ẹranko oríṣi mi ni wọ́n jẹ thaniya. Thaniya nínú tàgùtàn òun lè tọ́jú bí ọdún 2 jù bẹ́ẹ̀ lọ. Thaniya nínú ràkúnmí ọlọ́dún 5. Thaniya nínú màálù ọlọ́dún 2 jù bẹ́ẹ̀ lọ. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Qala Malik, al-Imam Malik wa sọ pé was-sakhlatu as-saghiratu hina tuntaj. As-sakhla ọmọ ẹran, ìtumọ̀ rẹ̀ ni ọmọ ẹran nígbà tí wọ́n bí, gbàtà ẹsẹ̀ bí ọmọ ẹran ni wọ́n ń pè ní as-sakhla. War-ruba allati qad wada'at, ńlẹ̀ tó ẹsẹ̀ bí ma, fahiya turabbi waladaha, tí ń tọ́jú ọmọ rẹ̀. Wal-makhid hiya al-hamil, aboyún. Wal-aqula hiya shatu al-lahmi, ńlá gùtàn tá a fẹ́ kẹ́ran rẹ̀ ọ̀pọ̀. Allati tusammanu, tá à ń bọ́ pé kó sanra, litu'kal, kálí bàjẹ́. Wa qala Malik, Imam Malik tún sọ pé fi rajuli takunu lahu al-ghanam, pé tí èèyàn bá ní àgùtàn, la tajibu fiha as-sadaqa, àmọ́ kò tí ì tó iye téèyàn ní téèyàn fi yọ zakat. Mélòó la sọ pé nínú àgùtàn tá a fi yọ zakat nínú ẹ̀? 40. Ẹni tó wá ní tí kò ì tí ì tó yọ zakat nínú ẹ̀, ó túmọ̀ sí pé ó ní ntó kéré sí 40, 39 sí ntó kéré sí. Àgùntàn tí bàbá yìí ní kò tí ì tó ní téèyàn ní téèyàn fi yọ zakat. Fatawalada, làwọn àgùntàn yìí bá ń bímọ, làwọn àgùntàn yìí bá ń bímọ, qabla an ya'tiha al-musaddiq bi yawmin wahid, ṣáájú kẹ́ni tí yọ wá gba zakati ó tó dé wá bá wọn pẹ̀lú ọjọ́ kan. Ẹ kíyèsí o, a sọ pé téèyàn bá ní àgùntàn lápèjúwe, àgùntàn rẹ̀ gbọ́dọ̀ pé 40 kí zakati ó tó jọ́ràn yàn lórí ẹ̀. Kìí sì ṣe níjọ́ tí zakati bá pé 40 ni ó bẹ̀rẹ̀ sí ní yọ zakati. Asọpọ́dún kan tún yípo lórí ẹ̀. Tọ́dún kan bá ti yípo lórí ẹ̀, ìgbà náà ni ó bẹ̀rẹ̀ sí ní yọ az-zakat. Tó bá wá jẹ́ pé ọkùnrin yìí ó ti ní 40 rí, àgùntàn wa dínkù nítorí sábàbí kan àbómi, bí ká pa àwọn àgùntàn kú látàrí àrùn ṣe wọ́n, bí ká pé ọ̀pá kan láì jẹ́ pé pẹ̀lú àníyàn pé mo fẹ́ kó kéré sí ní tí ń fi tún máa yọ zakat. Ẹni tí ó wá gba zakat tí wàá dà mọ̀ pé ó ti ní àgùntàn ayé tí wọ́n máa ń yọ zakat nínú ẹ̀, wọ́n ń retí kọ́dún kan pé, kọ́dún tó pé jàǹbá ṣẹlẹ̀, àgùntàn dínkù. Ṣùgbọ́n kọ́dún wọn tún tó pé àwọn àgùntàn tún ti bímọ. Tẹ́lẹ̀ àgùntàn rẹ̀ ti dínkù, ó ti di 34. Ọdún wa ń kọ̀la tí ó yípo lórí owó rẹ̀ torí wọ́n ti kọ déètì ilẹ̀ ńjọ́ tó kọ́kọ́ ní 40. Ńkọ̀la tí déètì yín ó pé àgùntàn 10 bá bímọ. Tá bá fi 10 tá bá fi kún 34, ó di kíni? 44. Ìjọ kan péré níbẹ̀ láàrin ìgbà tán pé 44 sí ìgbà tó yọ zakat. Sọ yọ zakat àbò ní yọ ọyọ. Nítorí pé ìṣirò ọdún kan fáwọn ẹ̀yà ní ìṣirò ọdún kan fáwọn ọmọ, pàápàá jùlọ nígbà tó ṣe pé lára àwọn ẹ̀yà tó ti pọ́dún náà làwọn ọmọ wọn tí ò pọ́dún ti jáde. Mo rò pé yé wa. Eléyìí túmọ̀ sí wípé ìṣirò ọdún fún ìyá ẹran ní ìṣirò ọdún Fún ọmọ ẹran tó tara rẹ̀ jáde. Qala Malik idha balagatil ghanamu bi awladiha ma tajibu fihi as-sadaqa. Imam Malik sọ pé tí àgùntàn ta ní tá a bá ṣírò rẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ tán fi wá pọ̀ tó yẹ téèyàn ní téèyàn fi yọ zakat, fa alayhi fiha as-sadaqa, ó ti dọ̀ràn yẹn lórí rẹ̀ pé kó yọ zakat. Wa dhalika anna wiladatal ghanami minha, nítorí pé ọmọ tẹ́ran bí ara ẹran náà ni, nítorí pé ọmọ tẹ́ran bí ara ẹran náà ni. Wa dhalika mukhalifun lima ufida minha, eléyìí yàtọ̀ sí àǹfààní tá a bá ṣe tí ẹran tó yàtọ̀ sí pẹ́ran wa ló bímọ, ẹran tá a ní ló bímọ, òun ló mú kí ẹran wa kọ́ká ń kà á yọ zakat, òun ló mú kí ẹran wa kó tún mú òǹkà zakat míì á yọ iye zakat náà. Ẹran tá a ní ńkọ̀tún la tọ́dún ó pè ó jẹ́ 117. A ti sọ pé 117 ẹran àgùntàn kan láyọ̀, ìwọ̀n kù ọ̀tún la ijọ́ méjì tí ọdún ó pè tá a yọ zakati àgùntàn kan, ẹran 10 ló bá bímọ, ó di kíni? 127. A sì ti sọ pé 121, àgùntàn mélòó láyọ̀? Méjì. Ńkọ̀túnla tá a bá yọ àgùntàn kan, òun ni ẹran 10 bímọ, ó ti dẹran 12 yọ báyìí. Tó bá jẹ́ pé àná ńlọ yẹ ká yọ zakat, a sì ti yọ lánàá, àná yẹn ti wá kọjá pẹ̀lọ́jọ́ kan, àná yẹn ti kọjá pẹ̀lọ́jọ́ kan làwọn ẹran yẹn tó bímọ, a ní yọ zakat méjì, ọdún tí ń bọ̀ la máa retí. A ní yọ zakat méjì, ọdún tí ń bọ̀ la tún máa retí. Ìyẹn tó bá pé bíbí làwọn ẹran bímọ. Mo ṣàǹfààní ẹran àmọ́ kìí ṣe látara bíbí. Mo ní ẹran 39, ẹran mi wá pé 40 látàrí pé mo rẹ yọ̀kan kún. Ọ̀la wa ní ọdún kan pé ẹran ti pé 40, àmọ́ kò ṣàdédé pé 40 àfi nítorí pé mo rẹ yọ̀kan kún. Ṣé ó yọ zakat àbí ò ní yọ zakat? Kò ní yọ zakat, kò ní yọ zakat. Kí ló dé? Ẹran tó lékún kò lékún látàrí bíbí ma, ńṣe ló lékún látàrí rírà. A sì sọ pé bíbí tẹran bá bímọ, ara ẹran tó ti wà náà ni, yàtọ̀ sí ìta ara kùn. A jẹ́ pé eléyìí á fi máa retí ọdún mi tí ń bọ̀ ni. Bákan náà, ẹran mi ńṣe ló pé 40 látàrí wípé ẹnìkan bùn mi lẹ́ràn kan kún. Èyí tí wọ́n bùn mi sára ẹran mi ni àbájòjì, àjòjì ni. Ẹran tó lékún látàrí bíbí òun ni ara ẹran mi, àmì èyí tó lékún látàrí rírà, látàrí ẹ̀bùn, kìí sára ẹran mi, á fi máa retí ọdún tí ń bọ̀ ni. Ẹran mi 39, bàbá mi bá kú, bàbá mi náà sì jẹ́ni tí ń sin àgùntàn. Mo bá jogún àgùntàn kan lọ́dọ̀ bàbá mi, àgùntàn kan kún 39, ó di kí ni? 40. Sáyọ zakat? Àní yọ zakat, torí pé ẹyọ kan tó kún tó fi di 40 kìí sára àgùntàn mi, Torí kò lékún látàrí bíbí, ńṣe ló lékún látàrí ogún. A máa fún retí ọdún mi ni eléyìí jẹba àwọn. Wa mithlu dhalika al-'ard, irú ẹ̀ náà lẹ́rù, irú ẹ̀ lọ́jà, ẹ̀yin tẹ̀ ń tajà, ẹ̀yin business people, la yablughu thamanuhu ma tajibu fihi as-sadaqa. Kápẹ́ ṣírò gbogbo ọjà tó wà ní ṣọ́ọ̀pù yín, owó rẹ̀ ọ̀ká iye téèyàn ní téèyàn fi yọ zakat. Gbogbo ọjà tó wà ní ṣọ́ọ̀pù yín kọ̀ọ̀kan tá a fi yọ zakat. Ṣùgbọ́n ẹ bá tà, gbàtẹ́ ta gbogbo ọjà ń, fayablughu bi ribhihi ma tajibu fihi as-sadaqa. Látàrí èrè tẹ́ wá jẹ, owó bá ti di ń tá a lè yọ zakat ń bẹ̀. Asírò yìí tá a lè tajà, owó ọ̀ka ní sọ́ọ̀bù, ṣùgbọ́n Allahu akbar, àríta lọ́nà tó ká ní sọ́ọ̀bù. Sáyọ zakat àbá ní yọ zakat, ayọ zakat. Kí ló kún tó fi ká ní sọ́ọ̀bù? Èrè tá a jẹ lára ọjà, sára owó wa ni àbí sára owó wa? Ara owó wa ni. Walau kana ribhuhu fa'idatan aw miratha. Tó bá jẹ́ pé owó tó kún owó tówó fi ká ní sọ́ọ̀bù, ẹnìkan ló bùn yín lówó, ńkọ̀túnla tọdún kan ó pè lẹ́nìkan bá bùn yín lówó, labásírò gbogbo owó tẹ ní nìsín, ó ti ká ní sọ́ọ̀bù. Sẹ́yọ̀ zakata bẹ́ẹ̀ ni yọ ẹ̀ ní yọ, nítorí pé owó tó lé lórí owó yùn kìí sara owó yín. Eléyìí tẹ́ ti fi sun ọdún kan kìí sara rẹ̀, ẹ yà dojú òǹkọ ọdún mi ni. Kọ́dún ó tó pé ẹ jogún, bóyá lọ́dọ̀ bàbá yín, bóyá lọ́dọ̀ màmá yín, bóyá lọ́dọ̀ ọmọ yín, bóyá lọ́dọ̀ ọkọ yín, bóyá lọ́dọ̀ ìyàwó yín, owó kan ó tún kówó yín, owó ti ká ní sọ́ọ̀bù, sáyọ zakati rẹ̀ àníyọ, á fi dojú, á dojú rẹ̀ kọ zakati ọdún mi. Nítorí pé owó tó kún owó yín tó owó yín fi pé ní sọ́ọ̀bù ní ìsìn kìí sara owó yín, kìí ṣèrè tẹ́ jẹ lára owó yín. Ọ̀dà ẹ lówó, masha Allah, owó tẹ nígbà tẹ ṣírò ọjọ́ 70 million, 70 million, sáyọ zakati abáníyọ, ayọ ₦70 million, ayọ zakati. Ìwọ̀n ń ku oṣù kan tásìkò àti yọ zakati yóò tó, wọn á pín ogún bàbá yín tó kú, ẹ̀yin nìkan ẹ rí 50 million gbà. Sá sọ pé 70 plus 50 àbíbò láti ṣe naam, àní ṣe bẹ́ẹ̀. Zakati èlò láyọ̀ nísìn? 70, 50 million yẹn kọ́, akọ déètì tuntun fóun. Torí ẹ̀ ní ẹ̀yin olówó kẹjí ó yé yín, ẹ lè yọ zakati lẹ́ẹ̀mẹ́ta lọ́dún fowó ọ̀tọ̀ọ̀tọ̀. Tẹ̀wọ̀n kówó tá à ń bá zakati rẹ̀ bọ̀, it is now 70 million. Along the line ni mo tún di ẹni tó tún ní another new 50 million tí ò ní ṣe pẹ̀lú bísínẹ́sì mi, tábà pé mo jèrè ni. Tó bá ké business tí mo ń bá lọ náà mo ti jèrè, ó lè di 100 billion, eléyìí ò sí wàhálà ń bẹ̀. But this is now another new money. Ẹ gbọ́dọ̀ ṣírò rẹ̀ mọ́ owó tẹ́ ti ní tẹ́lẹ̀. Àjẹpẹ́ lọ́dún kan ẹ máa yọ zakatu 70 million, gbogbo tó bá rí kọ́ dà. Tí àsìkò ti 50 million yìí náà, ẹ tún máa fi òun náà bá business mi lọ, tó náà bá tún di wípé ọdún kan pé lórí rẹ̀, ẹ tún yọ zakati rẹ̀. Ẹ fún àwọn ẹni tẹ́ fún zakati ní zakati lóṣù yìí, ó tún dóṣù tí ń bọ̀, ẹ tún fún wọn zakati míì. Owó mélòó ni? Owó méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Tó bẹ́ẹ̀ ni ṣẹ̀ríà sọ pé ẹ máa ṣe. Qala Malik faghidha'ul ghanami minha, àwọn ọmọ ẹran tẹ́ran bí ara ẹran ni wọ́n.
Kama ribhul mali min, gẹ́gẹ́ bí èrè owó tá a ní tá à ń fi ń ṣòwò, àrò owó wa náà ni. Ghayra anna dhalika yakhtalifu fi wajhin akhar, yàtọ̀ sí pé ìyàtọ̀ kan wà láàrin ọmọ ẹran tó kún ẹran àti èrè owó tó kún owó lágbọn bòmí. Annahu idha kana lirrajuli min adh-dhahabi aw al-wariqi ma tajibu fihi az-zakah thumma afada ilayhi malan taraka malahu alladhi afada falam yuzakkihi ma'a malihi al-awwal hina yuzakkihi. Yàtọ̀ sí téèyàn bá ní owó gold àbí owó silver eléyìí tí zakatu jọ́ràn yàn nínú ẹ̀, lẹ́yìn rẹ̀ ló tún wá ṣàǹfààní owó mi tó yàtọ̀ sí èyí tó ń yọ zakati lórí ẹ̀, ò ní yọ mọ́ owó alákọ̀ọ́kọ́ ní zakat nígbà tó bá fẹ́ yọ zakat rẹ̀. Gbà tí ètí ṣe pé owó tó ti ní tẹ́lẹ̀ ló bí èrè, owó mi ọ̀tọ̀ ni. Hatta yahula ala al-fa'idati al-hawl, títí tọ́dún kan tó fi pé lórí owó tuntun tó níyẹn, min yawmi afadaha, látijọ́ tó ti ní ó tún jẹ́ kọ́dún kó pé lórí ẹ̀. Walau kanat li rajulin ghanamun, ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn ní àgùntàn, aw baqarun àbí màálù, aw iblun tàbí ràkúnmí, tajibu fi kulli sinfin minha sadaqa, tí zakati jọ́ràn ẹ̀ lórí oríṣi kọ̀ọ̀kan nínú ẹ̀, thumma afada ilayha ba'ira, tó wá padà tún wá dẹni tó ṣe pé ó ní àlékún ràkúnmí kan, aw baqaratan àbí màálù kan, aw shatan tàbí àgùntàn kan, saddaqaha ma'a sinfi ma afada min dhalik hina yusaddiqu, yóò yọ zakati rẹ̀ má irú èyí tó ti ní tẹ́lẹ̀ nínú rẹ̀ nígbà tí ó bá yọ zakati rẹ̀, nígbà tó ṣe pé bíbí la bí. Idha kana indahu min dhalika as-sinf alladhi afad nisabu mashiya, tó bá yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ó ti ní iye téèyàn ní nínú irú ẹranko bẹ́ẹ̀ téèyàn fi yọ zaka. Wa hadha ahsanu ma sami'tu fi dhalik, eléyìí ni tó sunwọ̀n jù nínú tí mo gbọ́ nínú ntọ́jà mẹ́lẹ̀ yìí. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ ọ̀ma ìyẹn máa ń gbà wá ni látọ̀dọ̀ àwọn ẹni tí wọ́n mọ̀. Téèyàn bá sì ń gbà wá látọ̀dọ̀ àwọn ẹni tí wọ́n mọ̀, yóò máa fi tì sọ́dọ̀ wọn pé wọ́n sọ pé òní wáyé fi tì sí wọn lọ́dọ̀ títí tí wọn náà fi máa wà ń pọ̀ ẹni tó mà. Ó túmọ̀ sí wípé ìmà kìí ṣe ń téèyàn máa rọ látọ̀dọ̀ ara rẹ̀. Nǹkan tó gbà wá ni lọ́dọ̀ ẹni tó mà, ó fi tì sí lọ́dọ̀, ó tún gbà wá látọ̀dọ̀ ẹlòmíì tó mà, ó fi tì sí lọ́dọ̀. Àfi tì tó ń ṣeun òun náà ni wọ́n padà máa ṣàpèjúwe tiẹ̀ náà wípé ìwọ náà mà. Ẹni tí ò bá sì ti fẹ́ tẹ́, tí ò fẹ́ sọ nípa Allah, nǹkan tí ó mọ̀ nípa rẹ̀ kò sí tàbí ṣùgbọ́n yóò máa fi ọ̀rọ̀ ìmàtì sọ́dọ̀ ẹni tó bá sọ, nítorí kó má lọ já sí pọ̀nparọ́ mọ́ Allah, kó sì má lọ já sí pọ̀nparọ́ mọ́ Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Malik rahmatulahi alayhi, olùmọ̀ ńlá gidigidi ni. Wọ́n ní wọ́n sọ fún wa ní ìsìn pé ọ̀rọ̀ tí mo wí fún yíyí o, òun lọ̀rọ̀ tó rẹwà jù, tó dáa jù lọ́dọ̀ tèmi nínú tí mo gbọ́ nípa ọ̀rọ̀ yìí. Máàlíkù kọ́ lọ́rọ̀, òun náà gbọ́ ni. Ntọ́gbọ́n látàrí ìmàtólúwa fún ọjọ́ ọwọ́ asẹ́sà yìí tó wò pọ̀ ńlọ́ dáa jù. Eléyìí ń jẹba. Báàbùl amali fi sadaqati àmẹ́yìní idha ijtama'a. Kí láà máa ṣe níbi zakat ọdún 2, ọdún 3, ọdún 4 jù bẹ́ẹ̀ lọ, táwọn zakati bá ti péjọ sí wa lọ́rùn tó di gbèsè, ààyò tọdún tó kọjá, tọdún yìí tún dé bá lọ́dọ̀ wa. Zakati ti pọ́dún 3 báyìí tá a ti yọ, ó ti pé tọdún 4 tá a ti yọ. Láyé jọ́n Wọ́n lè sọ pé ẹni tí wàá gba zakati ní ọ̀wá, ṣùgbọ́n láyé ìsìn wọ́n lè pé wọ́n gangan lọ yọ zakati nítorí pé òkùnkùn fẹ́ yọ. Tí zakati bá pé tọdún 2 lọ́wọ́ wa, bóò láṣẹṣe? Qala Yahya qala Malik al-amru indana fi ar-rajuli tajibu alayhi as-sadaqa. Imam Malik sọ pé lọ́dọ̀ tiwa ń ta wà lórí ẹ̀ wọn náà ni pé èèyàn tí zakati bá jọ́ràn yàn lé lórí, wa ibluhu mi'a, ní ìgbà tí ràkúnmí rẹ̀ fi jẹ́ 100, mi'atu ba'irin, 100 ràkúnmí lówó rẹ̀. Fala ya'tihi as-sa'i, ẹni tí ó wá gba zakati ó wá wá láti wá gba zakati 100 ràkúnmí, hatta tajiba alayhi sadaqatun ukhra, títí zakati ọdún mi tún fi gùn. Fayatihi al-musaddiqu, ìlànà tí ó gba zakati wá dé, wa qad halakat ibluhu, ní ìgbà tí ràkúnmí rẹ̀ tí ìparun ti dé bá, illa khamsa dhawudin, ràkúnmí 5 péré ló ṣẹ́kù. Bẹ́ẹ̀ ni tí yẹn bá ń sin nǹkan ọ̀sìn, kò sí tí ò lè ṣẹlẹ̀, kò sí tí ò lè ṣẹlẹ̀. Nínú nǹkan tó léwu jù tí yẹn á máa fi pawọ́dà ní kéèyàn máa sin nǹkan ọ̀sìn. Nǹkan ọ̀sìn ó léwu púpọ̀, ẹlẹgẹ́ ni, nítorí pé ẹni tí ń sin nǹkan ọ̀sìn, ó ṣeéṣe káwọn nǹkan wọ̀nyí kí wọ́n yè kó máa dunnú kó lórí ṣe. Ó sì ṣeéṣe kí wọ́n ṣàárẹ̀, kí wọ́n máa kú lọ́kọ̀ọ̀kan títí tí gbogbo ó fi di pọ́fẹ́ pòórá mọ́ ọlọ́tán. Èèyàn lọ́gọ́rùn-ún ràkúnmí, ìparun wá dé, ń kú lọ́kọ̀ọ̀kan èjèèjì ó fi kú 5. Ọdún tó kọjá tó ẹ pé ẹni tí ó gba zakati bá wá ni, zakati tí wọ́n bá gbà lọ́dọ̀ rẹ̀, zakati ni láti inú 100 ràkúnmí. Àmọ́ ńgbà tí wọ́n wá tó tún fi dẹ̀mí, ràkúnmí ń parun kọ̀tá kọ̀jẹ́, ó fi kú ràkúnmí 5. Allahu akbar. Bẹ́ẹ̀ ló máa ń ṣẹlẹ̀ sáwọn oní nǹkan ọ̀sìn. Ẹni tó ń ṣe pọ́tìrì, ó lè dé pọ́tìrì rẹ̀ ńjọ́ kan, kó bá pé adìẹ bíi 15 ti kú, ìjọ́ mi bíi 10, ìjọ́ mi bíi 20. Tá lọ́sẹ̀? À ọ̀sẹ̀ nìkan àkọọ́lẹ̀ ni. Ní Allah bá kọ pé ó ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀ náà ni. Kìí ṣe fọ́múlà oúnjẹ tó ń fún wa ní pa wọ́n, kìí ṣe pátẹ́gùn ní fẹ́ májèlé sí wọn ní mú tí wọ́n fi ń kú. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ẹ̀yin tẹ́ fẹ́ ṣe investment, ẹ gbìyànjú láti má jẹ́ kí investment yín kó dá lórí nǹkan ọ̀sìn, pàápàá jùlọ tó wàá kó sínú nǹkan ọ̀sìn tí gbogbo agbára rẹ̀, gbogbo from A to Z dúkìá rẹ̀ ó dá sórí poultry. Tádàá bá dé tó wá kó gbogbo wọn lọ lẹ́ẹ̀kan, ha o, àfà ó pò ṣeun. Torí ẹ̀ ni èèyàn ní 100 ràkúnmí láàrin ọdún tó kọjá sọ́dún yìí ó ti kù 5. Bẹ́ẹ̀ ni máa ṣẹlẹ̀ sáwọn màálù náà. Kìí ṣe pé báyà wọ́n fi májèlé sí koríko tí wọ́n ń jẹ nítorí pé àgbẹ̀ ọ̀fẹ́ kí wọ́n wọnú oko òun. Sàdánwò lè ṣẹlẹ̀ tó yẹ pé báwọn màálù ṣe gìrìwò tóun lọ́ba bá pé 5 wo, ká wí ká fọ̀ 5 mi tún tẹ̀lé lẹ́yìn ọ̀sọ́kà, lọ́ba máa sá sókè sódò pé ẹ gbà mí, ẹ rà mí, ẹ máa ń tí mo ṣe ìgbà mí o, ọmọ ń jẹ́ bá wí látàrí pọ̀ yọ zakat. Bàbá olówó kan ní wọ́n ló ní ga màálù, àwọn màálù wa pọ̀ kí wá yọ zakat. Òun náà ní fẹnu ara rẹ̀ sọ, ó ní dẹ̀gánjọ́ táwọn lọ, wọ́n bá pé màálù 2 kú, ìjọ màálù 3 kò tiẹ̀ tí wàá sóhun.
Òun á fẹ́ ṣìnà, torí tó ń bá fẹ́ ṣìnà ni àwọn ìlànà àwọn bàbá wọn tó máa ń tẹ̀lé tírú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, wọn ò bá tẹ̀lé. Mo ní ta ló mú ọ lọ? Ta ló mú ọ lọ tó ń tẹ̀lé ẹ dànù? Irọ́ lásán nítorí jáwé sóbì. Wọ́n tó yọ zakat, mo ní sẹ́yìn yọ zakat, ó lóun Ọ̀yọ́. Hada baitul qasid, ibi tí nǹkan ti wọ́nu. Ṣé pé tí ìwọ̀n bá yọ zakat ó lè ṣẹlẹ̀? Ẹ múra, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mélòó lẹ ló kú báyìí? Ó ní márùn. Ẹ múra. Ní bá ń béèrè tí wọ́n bá ní màálù tó mélòó lè yàn yọ zakat, mọ́ lọ bẹ̀rẹ̀ látòrí 30. Ó ní màálù pọ̀ lọ́dọ̀ òun jù bá ń lọ. Wọ́n ní látọdún wo? Ó ní òun ti ní tipẹ́, òun ò sì yọ zakat. Wọ́n máa ń jẹ́ bàwí. Ṣebí wọ́n lọ gbọ́n ni? Wọ́n dàbí ti bàbá olówó ni, òun náà lówó, ọwọ́ ànídọ́pẹ̀ mu, owó rẹ̀ pọ̀, masha Allah, la quwwata illa billah, walakin fala saddaqa wala salla, kò yọ zakati rí. Tafa kan máa ti sọ ká bàbá yẹn máa yọ zakati gbẹgbẹ fún 2,000, dákun tó ń gbọ́rọ̀, dákun kọ 2,000 rẹ fún kí ni wọn náà fẹ́ fi ṣe? Ṣé 2,000 rẹ ní ọgbọ́n ìyá tiẹ̀ nù? Ṣé ńgbà tó ní kó yọ zakat, ọ̀ ń tọrọ fúnra rẹ ni? Ọ̀ ń tọrọ fúnra rẹ náà. Wọ́n ń gbòòrò mẹ́díẹ lọ́wọ́ kú, ó ní wọn ojú wọn lọ àkìtàn lọ́ọ́ jẹun, ẹ̀jẹ̀ ọlọ́ ọbẹ̀ kó kú bẹ̀. Ọwọ́ ló ní yọ zakat. Allah azza wa jal, wọ́n kàn mú kí ní spark ní láì múná wá. Ẹ mọ̀ kí ní wọ́n spark láì múná wá, wọ́n fẹ́ mú débà lọ́kàn tó kú pàù, àfà iná bá gbà. Wọ́n pa títí gbogbo panápaná Èkó yìí, wọ́n pa tì. Ìwọ ni wọ́n sì target. Allah fẹ́ sọ dúkìá rẹ̀ di eérú kó lè gbọ́n, kó lè bá a jẹ́ àríwòye kọ́gbọ́n fáwọn arú rẹ̀ míì. Láàrin kí ló ń ná Allah, láàrin ká dijú ká yájú, olówó ńlá yóò dòlòṣì ńlá. Ẹni tí ó yẹ kó ṣàánú yóò dẹni tá à ń ṣàánú. Kò ná Allah ní kàkà. Wọn á ní kó yọ zakat, tó rò pé àfààní ló fẹ́ gbowó lọ́wọ́ rẹ̀. Owó kíni? Owó kíni dérò rẹ ni? Téèyàn ní máa sọ èèyàn dolówó ni? Téèyàn lọ sọ̀wọ́ dolówó ni? Àwọn ń sọ tí Allah pé kí wọ́n sọ ni torí kí wọ́n ní mà. Ọwọ́ àròpọ̀ owó rẹ ló fẹ́ gbà, ó ṣera rẹ. Torí ẹ̀ Imam Malik ó ní ó ti yẹ kó wọn gba zakati lẹ́sìn wọn wá ràkúnmí 100 ni. Zakati tọdún yìí náà tún fi wá kún 100, ti di minus 95 látàrí pé wọ́n ń parun, ó kù 5. Ṣé zakati ti 100 ni wọ́n gbà lọ́wọ́ rẹ̀ fún tọdún tó kọjá ni, 5 ló ṣẹ́kù báyìí, àbí èwo ni? Qala Malik ya'khudhu al-musaddiqu min al-khamsi dhawdin as-sadaqatayni allatayni wajabata ala rabbil mal. Wọ́n ní zakati ọdún tó kọjá àti zakati tọdún yìí báyìí, nínú ràkúnmí márùn péré ni wọ́n ti mú. A jẹ́ pé àgùntàn kan fún ràkúnmí márùn tọdún tó kọjá, àgùntàn kan fún ràkúnmí márùn eléyìí tó kù náà nìsí. Àgùntàn mélòó nu? Méjì. Ṣàtẹ́yìnì fi kulli àmín ṣá, àgùntàn méjì, àgùntàn kan fọ́dún kan. Li'anna as-sadaqata innama tajibu ala rabbil mali yawma yusaddiqu malahu, nítorí pé zakati ń ṣe lọ́jọ́ náà lórí ẹni tí ó yọ zakati lọ́jọ́ tí máa ń yọ zakat. Lọ́jọ́ tó ń yọ zakati, kí ló kù lọ́wọ́ rẹ̀? Ńlọ yọ zakati rẹ̀. Fa in halakat mashiyatuhu, tí àgùntàn yẹn bá kú, aw namat, tàbó bímọ sí, fa innama yusaddiqu al-musaddiqu zakata ma yajidu yawma yusaddiq. Ẹni tí ó yọ zakat, ohun tó bá rí níwájú rẹ̀ tí ń bẹ níwájú rẹ̀ ní ó yọ zakat rẹ̀, bó lékún bó dínkù. Wa in tadaharat ala rabbil mali sadaqatun ghayru wahida, tí àwọn zakat Zakatu zakatu ẹ máa ń bẹ lórí olówó tí èsè zakatu ẹyọ kan. Falaysa alayhi an yusaddiqa illa ma wajada al-musaddiqu 'inda, kìí sọ̀rọ̀ yẹn lórí rẹ̀ ike kó yọ zakat àfi zakat owó eléyìí tẹ́ni tí ó gba zakat bá bá lọ́dọ̀ rẹ̀. Fa in halakat mashiyatuhu aw wajabat alayhi fiha sadaqat falam yu'khadh minhu shay' hatta halakat mashiyatuhu kulluha aw sarat ila ma la tajibu fihi as-sadaqa fa innahu la sadaqata alayhi. Wọ́n ní tí gbogbo àgùntàn èèyàn bá parun, tí zakati sì ti jọ́ràn yẹn lórí ẹ̀ kó tó parun, àmọ́ wọn ò gbà lọ́dọ̀ rẹ̀ títí tó fi parun, gbogbo ẹ̀ fi parun. Àbódẹni tó ṣe pé iye tó ní gan zakati ọjọ́ràn yẹn lórí ẹ̀ mọ́, kó wọn ní gba zakati kan lórí ẹ̀ o, kò sì ní san gbèsè torí pé kò sí ma kí ni ó bá yọ zakati ẹ̀. Eléyìí ń jẹ́ bó ṣe jẹ́. Eléyìí túmọ̀ sí pé ìkẹ́ lẹ̀sìn Islam, àánú lẹ̀sìn Islam. Nísìnyí èèyàn ní 100 million, 100 million divided by 40, èló ló jẹ́? 2.5 million naira. Ah, ọlá Islam dá odidi 100 million, wọ́n á ní kó yọ 2.5 million. Ahun burúkú ọlọ́pọ̀ sàmì àdúrà 100 yẹn máa pòórá, kò ní sàmì o. Aha, ẹ dákun, nínú 100 tí wọ́n bá mú 2.5, kí ló kù? Ó kù 97,500,000. Wọ́n á ní 2.5 ti pọ̀ jù. Allah ṣe fún ọ, wàá gbà. Ìgbà tí 100 million yẹn wá jẹ́ pé inú rẹ̀ láti fẹ́ yọ zakat 2.5. Ọjọ́ táwa yọ zakat, ó wá kọ̀sẹ̀ kan, nǹkan kan bá ṣẹlẹ̀. Nítorí ṣẹlẹ̀ yẹn ló bá gbọ́n gbogbo owó lọ. Ọgbọ́n 98 million lọ, ó kù 2 million. Tí yóò yọ zakat àbí òní yọ? Kò ní yọ o. Bóná bá rẹ ní tó fẹ́ fún yàn, yọ gbà bí òní gbà? Yọ gbà. Kò nídìí pé kó jẹ́ sakọjìyà o. Wọ́n pé èmi ìwọ lánàá nìyẹn náà ò ní nǹkan kan, gbowó kó jẹun kó ọmọ kù. Tó bá yẹ pé Islam sọ pé since o ní 100 million, nǹkan kọsẹ̀ kan ni lówó yìí pòórá, you must pay, bó ní ọba wá sí? Kò síbi tí ó wá sí. Torí ẹni tí bá ń bẹ lọ́jọ́ tó yọ zakat lọ́ yọ zakat yẹ, tí ó bá ti ká, kò sí zakat. Eléyìí jẹba. Báàbù nahi ani tadyiqi ala an-nasi fi sadaqa. Nínú abala yìí, wọ́n fẹ́ ṣàlàyé fún wa wípé a kọ̀ fún wa o láti máa fúnlẹ̀ máwọn èèyàn níbi zakati yíyọ. Ẹ má ní àwọn èèyàn lára níbi zakati yíyọ. Ẹgbàá wa yìí wá látọ̀dọ̀ Aisha, ìyàwó anabi Muhammad sallallahu alayhi wa sallam, annaha qalat, wọ́n lọ sọ pé murra ala Umar ibn al-Khattab radiyallahu anhu bi ghanamin min as-sadaqa. Wọ́n gbé àgùntàn kan kọjá gbára Umar radiyallahu anhu nínú àwọn àgùntàn zakati tí wọ́n gbà wá. Fara'a fiha shatan hafilan, ńlọ́ba rí àgùntàn kan tó ṣe pé ọyàn rẹ̀ ó kún fún wàrà. Dhata dar'in 'azim, ọyàn rẹ̀ ó tóbi púpọ̀, wàrà pọ̀ ńbẹ̀. Faqala Umar, Umar wá béèrè pé ma hadhihi sha, àgùntàn wo leléyìí? Faqalu shatun min as-sadaqa, wọn lágùntàn kan ní nínú àwọn àgùntàn tá a gbà wá ń zaka. Faqala Umar, Umar wá sọ pé ma a'ta hadhihi ahluha wa hum ta'i'un, ẹni tó ní àgùntàn yìí kò fún yín lágùntàn yìí ní zakat lẹ́ni tó ṣe kó dùn mà, ẹ fi túláàsì gbà lọ́wọ́ ẹ̀ ní. Ẹ wàánu Torí pé eléyìí ọ̀wọ́n, ẹni tó lówó ò lè fún yín lélẹ̀. Ṣé bí gbogbo ẹran rẹ̀ ṣe rí nù? Àyàfi tó bá ké bẹ́ẹ̀ ń gbogbo ẹran rẹ̀ rí o, àmọ́ kò rí bẹ́ẹ̀. Eléyìí nìkan lọ́wọ́ á mú wọ lójú sáà ní kó máa jàǹbá àwọn èèyàn ni. La taftinu nas, ẹ má fìtínà àwọn èèyàn o, ẹ má fìtínà àwọn èèyàn. La ta'khudhu kharazatil muslimin, ẹ má jẹ́ ó jẹ́ pé ìtọ́ wọn níye jù nínú owó àwọn mùsùlùmí lẹ́ ń gbà. Nakibu ani ta'am, ẹ máa wá àwọn ẹran eléyìí tó ṣe wípé wọ́n ní wàrà lọ́yàn wọn tó pọ̀, eléyìí tẹ́lẹ̀ràn ò ní fẹ́ fi sílẹ̀. Ẹ má jẹ́ pé lẹ́ẹ̀ máa gbà ń zakat. Ẹ máa wá àwọn ètò ní wàrà ní ọyàn wọn tó pọ̀, eléyìí tí ẹlẹ́ran ò ní fẹ́ fi sílẹ̀, ẹ má jẹ́ ó jẹ́ pé lẹ́ẹ̀ máa mú ní zakat. Eléyìí túmọ̀ sí pé gẹ́gẹ́ bá nabi Muhammad sallallahu alayhi wa sallam bá ti ṣe sọ fún Mu'adh ibn Jabal radiyallahu anhu, wọ́n ní wa iyyaka wa kara'ima amwalihim, ṣọ́ra o fẹ́yìí tó wọ́n jù nínú owó wọn o, má jẹ́ ó jẹ́ pé ńlọ́ọ́ máa gbà ní zakati o, má jẹ́ ó jẹ́ pé tó wọ́n jù nínú owó wọn lọ́ọ́ máa mú ní zakat. Ibẹ̀ ni Umar náà ti rí ẹ̀kọ́ yìí pé ẹ ṣọ́ra o, ẹ má jẹ́ ó jẹ́ pé tó wọ́n jù nínú owó àwọn èèyàn ilẹ̀ máa mú ní zakat o. Ó tún wá látọ̀dọ̀ alimami Malik rahimahullah, àwọn náà gbà wá wípé anna Muhammad ibn al-Maslama al-Ansari kana ya'tihim musaddiqa. Ẹnìkan ó ní Muhammad ibn Maslama al-Ansari yìí máa wá bá wọn láti wá gba zakati àwọn. Fa yaqulu rabbil mal, yóò wá sọ fún olówó pé akhrij ilayya sadaqata Malik, mú ntọ́ fẹ́ yọ ní zakati owó rẹ̀ jáde fún mi. Fala yaqudu ilayhi shatan fiha wafa'un min haqqihi illa qabilaha. Olówó ò ní mú àgùntàn kan jáde eléyìí tó ṣe pé ó ti tó láti yọ zakatu iye tówó rẹ̀ jẹ́ àfi kó gbà. Òní ní lálá gbọ̀ngàdán oríṣi kan lọ gbọ́dọ̀ lọ mú wá, èyí tó wọ́n ní kó lọ mú wá, kò ní wí bẹ́ẹ̀. Qala Malik, al-Imam Malik sọ pé as-sunnatu indana, nítorí sunna lọ́dọ̀ tiwa, walladhi adraktu alayhi ahlal ilm, èyí tí mo sì bá àwọn olùmọ̀ lórí rẹ̀ bí baladina nílùú tiwa, annahu la yudayyaqu ala al-muslimina fi zakatihim, ó náà ní pé a gbọ́dọ̀ kó nira bá àwọn mùsùlùmí o nínú zakati owó wọn. A gbọ́dọ̀ kó nira bá àwọn mùsùlùmí nínú zakati owó wọn. Wa an yuqbala minhum ma dafa'u min amwalihim, àti pé ká gba ní tí wọ́n bá ti san nínú owó wọn, ká má túláàsì wọn lọ máa wá ní tí ò sí wá. Bí kò sọ fún yẹn nísìn wípé zakati tẹ yọ dọ́là lẹ́ẹ̀fi san o, àfẹ́ gba náírà o, nílùú wo ń bẹ̀? Ní Nàìjíríà ń bí owó wo là ń ná? Bóun dọ́là tí wàá wọlé, gbọ́lọ́gbà wọlé. Bàbá karambani tó ní ká lọ wá dọ́là wa torí tá a bá san zakati kó lè jẹ́ gbígbà, ṣé Allah sọ pé òun ní gba náírà? Ó túmọ̀ sí pé ẹ má la wàhálà bọ̀ àwọn èèyàn lọ́rùn. Nǹkan bá yọ ní zakati owó wọn, ẹ má pé wọ́n lọ mú ètò wọn jù lọ wá. Lópin ìgbà tó ṣe pé ní tí wọ́n yọ náà ti ká ní tí wọ́n fẹ́ yọ ní zakat. Eléyìí ń jẹ́ báwọn. Ó túmọ̀ sí pé gbogbo àánú tó ń fẹ́ ìwọ olówó, Islam ti ṣe fún ọ, àbí ó ṣe fún? Ó ṣe fún. Ìwọ ló kù sí lọ́wọ́ nísìn tó ra ahun ní ọ gbádùn. Ahun Yorùbá ní kò gbádùn ara rẹ̀. Tàtún ni òtún ní gbádùn ahun, ara ilé rẹ̀ náà ńkọ́ kò ní gbádùn rẹ̀. A jẹ́ pé 0 upon 0 kò wúlò kọ́bọ̀. Ahun ni kò wúlò kọ́bọ̀. Torí de eléyìí báyìí, ọjọ́ tètè yọ zakati kára rẹ̀ ó fúyẹ́. Ó ń diwó káàkiri, ó yọ zakati rẹ̀. Níjọ́ tó o bá kú pé kí wọ́n kó wọnú sàárè rẹ̀ kó ríran wò. Ó rọ àwọn visitors without invitation, tó yẹ pé wọ́n wàá fọ́ sáré rẹ̀ ní wàrà ń ṣèṣà táwọn kó gbogbo owó ń lọ. Ó ní actually òun ọmọ bọ́ọ̀n ṣe fẹ́ rí ni ló fà lòun efi náwó, ó fi mọ́ oníbodè lórí ni àbó fi bọ̀ wọ́n nú nígbà tó o bá kú. Ẹ jẹ́ yọ zakat, owó rọ́, owó pàǹtí, eléyìí tó ju agbára yín lọ, tó ti mú yín lẹ́rú. Kí lẹ fẹ́ sọ fún Allah ọjọ́ gbẹ̀ndàl kìyàmà? Kí lẹ fẹ́ sọ fún? Torí pé ntí èémú yẹn lé náwó, nǹkan kan ti ṣẹlẹ̀ pé owó yẹn ju agbára èèyàn lọ ni. Torí gbogbo tí èèyàn bá ju agbára rẹ̀ lọ, èèyàn máa control rẹ̀. Owó ní control wọ ló fi lè yọ zakat, ìwọ ló sì yẹ kó wà in control. Ẹ yọ zakat owó yín o, owó tí ò ní ṣẹ́kù lẹ́yìn ikú, wọ́n mẹ́jẹ kó ní ọjà wọ gà o. Ìgbà tó wàá yọ zakat, ṣé wọ́n lọ náwó léyàwó rẹ lórí? Ìwọ tó yọ zakat, ṣé wọ́n lọ náwó lé ọmọ rẹ lórí? Àpèjúwe ni a sọ̀rọ̀ 100 million, a ní 2.5 million lọ́yọ̀ ní zakat. Sẹ́mi pẹ́ni tó fún ní 2.5 million yún kò ní sí fámìlì rẹ̀ nù wa, kò ní sí ọmọ rẹ̀ ń bẹ̀, kò ní sí bàbá màmá rẹ̀ ń bẹ̀, kò ní sí ìyàwó rẹ̀ ń bẹ̀, kò ní sí ọkọ rẹ̀ ń bẹ̀. Ó lè jẹ́ àbúrò rẹ̀, ó lè jẹ́ ẹ̀gbọ́n rẹ̀, ó lè fún àwọn eléyìí. Ó lè jẹ́ ọmọ àbúrò ẹ̀, ó lè jẹ́ ọmọ ẹ̀gbọ́n rẹ̀, ó lè fún àwọn. Ó lè jẹ́ àbúrò dádì ẹ̀, ó lè jẹ́ àbúrò mami ẹ̀, ó lè jẹ́ ẹ̀gbọ́n mami ẹ̀, ó lè jẹ́ ẹ̀gbọ́n dádì ẹ̀, ó lè jẹ́ ọmọ wọn. Àwọn eléyìí á lè fún wa. Àwọn tí wọ́n là ní fún ìyàwó wa, ọmọ wa, bàbá àtìyá wa, ọkọ àtìyàwó wa. Ẹ dákun, tí mo bá yọ zakati ₦2.5 million, sọ yẹ kí n máa wo àwọn ẹni tí ní fún zakati ń, sọ yẹ kí n máa wo àwọn gbẹrẹ fún pé after all ẹ̀yin náà lẹ lówó tó kù, ah dúró di kó kú náà, àwọn ò tí ẹ fẹ́ kó kú, kìí ṣe pé àfẹ́ kó kú nìsín, àfẹ́ kó kú. Ẹ̀hẹ́n ẹ̀ torí gbà ń bá kú ẹ̀yin náà ẹ dákun, ẹ dákun, ẹ má bàa sọ̀rọ̀ kú, bàbá kú ṣáájú yín kọ́. Tó ń torí di eléyìí báyìí, ẹ fáwa náà lówó ká náwó. Ok, tí mo bá yọ zakat 2.5 million, sí ó yẹ kí n fi bíi 5 million tún yàwó àtọmọ náà ṣe? Ẹ dáhùn, ẹ̀yin àwọn ẹ dáhùn. Ah, sọ yẹ àbí ọ̀yẹ? Àní ìsìn àwọn ẹgbẹ́ alùsùn náà làwà sá. Ẹni ìyàwó yín kó jókòó kalẹ̀, abẹ́yẹn òwí bẹ́ẹ̀. Sọmọ pé àti ìyàwó rẹ̀ ti ń jà láti fi jọ́ mẹ́ta, mo ní kó máa jókòó sílé, ó jókòó sílé, ìmọ̀ tó fẹ́ dà. Ìyàwó wa jókòó sílé, sátẹ́gùn lọ́wọ́ máa lá. Bàbá jókòó sílé ìyàwó rẹ̀, sátẹ́gùn ìyàwó rẹ̀ ó máa lá. Ok, ṣé Islam náà sọ pé tó máa ti ṣe súnà yẹn mọ́ fún ìyàwó rẹ̀ lówó? Sọ́sọ bẹ́ẹ̀? Má ṣe dáadáa sí ìyàwó ẹ̀, sọ́sọ bẹ́ẹ̀? Torí rẹ̀ túraká kó fún lówó. Mẹ́jọ jẹ́ pé ₦5,000 ó ju agbára ìyàwó rẹ̀ lọ. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ obìnrin jẹ́ bàbá ńlá yà, ó sì jáde ta, wọ́n máa pé èèyàn rẹ̀ ni ọ́, èèyàn rẹ̀ ni ọ́, èèyàn bú ni ọ́ lé. Tọ́ ẹ kó rí bẹ́ẹ̀, wọ́n á níyàwó àtọmọ náà lẹ́ ń kówó jọ fún, báwọn bá kú ṣáájú rẹ̀ ńkọ́? Tó burú kíyàwó rẹ̀ ó rí i pé ọkàn fi owó kan sínú àkáǹtì òun, 7 ló síwájú, 0 mẹ́fà tẹ̀lé. Ẹ̀yin pure mathematicians, èló nu ẹ̀ dákun, ẹ̀yin mathematicians? Ọ̀dà so burú. Aha. So ọ̀pọ̀lọpọ̀ wàláì wọn lágbára tán lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ náà. Ẹ dùn àwọn ìyàwó yìí náà nù. Ó fóun 7 million. Òun náà bàbá kan ló bí, màmá kan ló bí. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó dé bọ́nú marital life rẹ látàrí pé wọ́n ọ̀dà síyàwó rẹ náà ni. So Tó náà bá wó sùsùn tó ní tọ̀ dádì òun o, ẹ̀yin náà rí aláti 500,000, mami mi o, ẹ̀yin náà rí 500,000 o, àbúrò mi tó yẹ pé ó ń lu bàbà bà kò dùn, ìwọ náà rí 500,000 o. Ìdùnnú wọlé wọn àbí ó wọlé wọn? Ó wọlé wọn. Táwa ní sọ́ọ̀sì ẹ̀, ìwọ ọkọ yìí náà ni. Ṣé bàbá kan wà wó sùnsùn yóò ní kókó ẹrù rẹ̀ kókó ńlé ọkọ? Wọ bàbá náà fura o, kì í ṣe pé tọ́mọ rẹ̀ ọba ti lówó ló lé ńlé ọkọ o. Ṣùgbọ́n ẹ rí i pé ojú ní rojú ṣàánú. Tí wọ́n bá ṣàánú ìyàwó ẹ̀, òun náà ṣàánú ẹlòmíì. Ìdùnnú tí wàá pọ̀ jù nínú agboolé yín. Àwọn ọmọ yín wọ́n máa gbé dáadáa. Gbogbo mọ̀lẹ́bí, gbogbo òye kan, gbogbo ara, wọ́n máa rán kan dáadáa sí yín. Ẹni tó bẹ̀ ń sẹ́ yóò máa ṣàdúrà fún ọ. Mọ̀ ń gba gbogbo ẹ̀ pínpínpín, o ò túwọ́ká, o ò tújúká, o ti burú jù, èè náwó. Wọ́n pe akutukù rẹ lọ́nà ọ̀run bọ́ ọba kú. Nígbà tó o ti kú, kí ló ń ṣe láyé? Eléyìí túmọ̀ sí pé ẹjẹ́ aláwọ̀, ẹjẹ́ aláwọ̀. Torí ẹni Imaamu Shafi'i rahimahullah, wọ́n ní táwọn yẹn bá ń sọ aburú rẹ̀, tá ń sọ aburú rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ti pọ̀ jù lẹ́nu wa. Ó ní tó fi gbára rẹ̀ lẹ̀, ó ní kó lawọ́ lawọ́. Tó o bá ti lawọ́, ẹlòmíì nìsín kétí ẹ sára àta kápò ní àwọn méjì, tó bá ti lè travel by, iye ọjọ́ tó o bá lò làwọn ìyàwó rẹ̀ ó fi máa sọ̀rọ̀ rẹ̀ láìda. Tẹ́ẹ̀mọ̀ pé bẹ́ẹ̀ ni, torí pé o fún wọn sinmi, o dùn wọ́n nú, o ṣe dáadáa sáwọn náà. Gbogbo owó rẹ tó ní wọn kàn ń dìka ni, kò sí dáadáa kan tó ń ṣe sí wọn. Àwọn máa wò pé kí ni láárí ẹ, kí láǹfààní pé àwọn ní ọlọ́kọ, o ṣàǹfààní kan fáwọn tó lọ títí. Torí ẹ bàbá tó nílé tó pọ̀ tó burúkú tó kú, kó bùnyàwó kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Sẹ́yìn pé Yorùbá ńgbà tá ilé pọ̀ ntún á da dúró bẹ́ẹ̀ mọ́ lọ pọ̀. Tí wọ́n bá sàmì fàágùn sí nǹkan bá ń lédè Yorùbá, kí ni ìtumọ̀ rẹ̀? Ọ̀pọ̀, ó tún pọ̀, ó tún pọ̀. Jam'ul jumu' nínú lédè Yorùbá yẹn ni pé àmì pípọ̀ ntọ́pọ̀ tó burú nínú ilé tó pọ̀ pé wọ́n ìyàwó mi o, mo bù wọ́n lé báyìí. Ilé yẹn ọ wà ń bo Ìkòyí Lagos. Wọ́n ìyàwó mi o, mo bù wọ́n náà lé báyìí. Òun wà ní Lẹ́kì Lagos. Ẹ jẹ́ mi ọ̀fọ̀ mu ti Banana Island. Tó burú ẹ̀ dáhùn o, ahun pọ́njọkòtò níyì. So wàláhì, sórí nǹkan tí wọ́n bùn wọn yóò kéré nu tó lu ó tún padà ṣe fún ọ. Bẹ́ẹ̀ ni sẹ́rí tí yẹn máa ń sóore, oore tí máa ń wá lẹ́yìn rẹ̀ máa ń pọ̀. So wọ́n náà dùn ìyàwó rẹ̀ nù láti oníkójókòó kalẹ̀ gẹ́gẹ́ bí òfin Allah. Nǹkan táwọn obìnrin táwọn wá ń jáde tá ń ṣe wàhálà tá ń lọ tá ń bọ̀ tí wọn ò tí ì rí, tí wọn tọ́pọ̀lọpọ̀ ò ní rí, ìwọ bùn ìyàwó rẹ̀. Ẹ dákun, yóò jókòó dáadáa bí ò ní jókòó dáadáa? Yóò jókòó dáadáa. Torí Allah kó dákun kó bo gbogbo aláṣìírí, kó ràn wá lọ ní táwa náà fi máa ṣe rere, kó má fi wọ́n wá, kó lọ ẹlẹ́dàá kó lánàárí kó làkó kálukú wa. Torí ẹ̀ bó ń ṣe yọ zakat, Olúwa tó fi ń kọ́ lẹ́kọ̀ọ́ ni pé sọmọ káwọn ẹni tá a ní kó fún un, àwọn kan wà tí ò gbọ́dọ̀ fún, àwọn ẹni tó ò gbọ́dọ̀ fún un, rántí pé àwọn náà ń fẹ́ pé kó ṣe dáadáa sí wọn. Lẹ́yìn rẹ̀, Imam Malik ní báàbù akhdhi sadaqati wa man yajuzu lahu akhdhuha. Gbígba zakat, ta ló sì tọ́ sí pé kó gba zakat? Islam dáa púpọ̀. Ẹ̀rí pé ní Islam ni wọ́n ń pín owó tó lórí tẹlẹ́mù, àtẹ̀ntọ́ sí àtẹ̀ntí ọ̀tọ́ sí ní ọlọ́bẹ̀. Torí pé táwọn ọmọ wí ni owó ni wọ́n ń pín, wọ́n àti èsè pé kinní kan lẹ́gi mọ́ Bí nǹkan ẹni bá di méjì, àìbínú sí o. Nínú Islam kìí ṣe gbogbo èèyàn lọ́lẹ́tọ̀ sí kó gba zakat. Olúwa Ẹlẹ́dàá wa sọ nínú ayé 60 nínú Suratu Tawba, ó ní innama sadaqatu lil fuqara'i wal masakin wal 'amilina 'alayha wal mu'allafati qulubuhum wa fi rriqabi wal gharimina wa fi sabilillah wabni sabil faridatan min Allah wallahu alimun hakim. Allahu ní zakat àwọn èèyàn mẹ́jọ yìí péré, oríṣi mẹ́jọ yìí, ọ̀nà mẹ́jọ yìí lẹ́ẹ̀ma náwó zakat gbà. Oríṣi alákọ̀ọ́kọ́, alfuqara. Alfuqara tálíkà, walmasakin àtàláìní. Àbí ká ní alfuqara aláìní, walmasakin àwọn tálákà. Bá méjì yìí làwọn olùmọ̀túnmọ̀ faqir miskin. Inú ká sọ pé alfaqiru onítálákà, almiskinu ònláláìní. Àbí ká sọ pé alfaqiru ònláláìní, almiskinu òun ní tálíkà. Kí ni ìyàtọ̀ rẹ̀? Wọ́n ní tálákà ó ní, ṣùgbọ́n nǹkan tó ní kò lè tó. Almiskin aláìní rárára. Àbí ká sọ pé alfaqiru láláìní rárá, almiskinu ní tálíkà. Láwùjọ ara àwọn ẹni tó ṣe pé wọ́n tálíkà, wọ́n ní, àmọ́ tí wọ́n ní òtó wọn, awọ kájúlù, wọ́n lẹ́tọ̀ọ́ sí zakat. Almiskin aláìní rárá, lẹ́yìn náà wọ́n máa pé kò ní kò ní náà ni, wọ́n náà lẹ́tọ̀ọ́ sí zakat. Ẹlẹ́kẹta, al-aamilina alayha, àwọn ẹni tí ń ṣiṣẹ́ àti gba zakat jọ tá a ti ṣàlàyé ń bẹ̀rẹ̀ dánilẹ́kọ̀ọ́ wa lónìí. Ẹni tí ń ṣiṣẹ́ fúnjọba tí ń lọ gba zakat wa lọ́dọ̀ àwọn olówó, Allahu ló náà lẹ́tọ̀ọ́ ń bẹ̀. Wal mu'allafati qulubuhum, ẹlẹ́kẹrin náà làwọn ẹni tó ṣe pé wọ́n ní àníyàn sáti di mùsùlùmí, àmọ́ àníyàn tó lẹ̀, ọkàn wọn ti fà mọ́ pé àwọn fẹ́ di mùsùlùmí, àmọ́ fífà tó fà má ti di mùsùlùmí ọ̀lẹ. Àwọn afẹ́ fi zakati tá a fẹ́ fi fún wọn yìí, a fẹ́ fi fún àníyàn lágbára pé tí wọ́n bá ti gba zakati yóò ó di mùsùlùmí. Wa fi riqab, ẹlẹ́karùn-ún, a máa ń lówó zakat láti fi ra àwọn èèyàn kúrò lóko ẹrú, a fi sọ ẹrú dọ́mọ. Ẹlẹ́kẹfà, wal-gharimina, àwọn onígbèsè, ẹni tó jẹ gbèsè, àwọn mùsùlùmí ní gbogbo àwọn eléyìí o. Ẹrú tẹ fẹ́ bọ́kùn lọ́rùn ẹ̀, ẹni tó jẹ gbèsè mùsùlùmí, ẹ fowó zakat ẹ fi bá wọn san gbèsè, ẹ fún ẹni tó jẹ gbèsè kó fi san gbèsè rẹ̀. Wa fi sabilillah, àtúmọ̀ náwó zakat láti fi ṣètò jihad, ogun. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ìjọba ní máa ń gbà. Ìjọba bá gbà, wọ́n lè lò láti fi ra àwọn nǹkan ogun fáwọn ọmọ ogun. Wọ́n lè fi ra bàálù ogun, wọ́n lè fi ra táǹkà, wọ́n lè fi ra tílárì, wọ́n lè fi ra sophisticated weapon, àwọn ọ̀bọ̀n kò dúró gbẹ́jọ́. Gbogbo ẹ̀ látara owó zakat. Wabni sabil, onírìn àjò, ó lè jó lówó ńlò ẹ̀, ṣùgbọ́n ní ìsìn owó ti tán, kò sí bó ṣe lè tẹ̀síwájú, á fún nínú owó zakat. Faridatan min Allah, ọ̀ràn àyàn lélẹ́yìí látọ̀dọ̀ Allah. Wallahu alimun hakim. Allah olùmọ̀ni ọlọ́gbọ́n tó dópin. Àwọn ọ̀nà oríṣi mẹ́jọ yìí ni Allah ní ká máa ná owó zakat sí. Tó o bá ti jọ́ kan nínú mẹ́jẹ̀ẹ̀jọ, ó lẹ́tọ̀ọ́ sówó zakat. Ẹ̀rí kí wọ́n ní innama sadaqatu lil fuqara'i wal masakin. Zakat ò sí fẹ́ni kankan àyàfi fáwọn tálákà àtàwọn aláìní. Tálákà àtàláìní, ó tako lówó àbí ó tako lówó? Ó tako lówó, ó tako lọ́rọ̀.
Ó túmọ̀ sí pé olówó sọ lẹ́tọ̀ọ́ sí zakat? Kò lẹ́tọ̀ọ́ sí zakat. Ò gbọ́dọ̀ fún olówó zakat. Táwa lolówó? Olówó nínú ṣẹ̀ríyà òun lẹni tóun náà nírú owó téèyàn máa ní téèyàn máa fi yọ zakat. Ètò kéré jù téèyàn máa ní téèyàn máa fi yọ zakat ó ní. Ẹni tó bá ti lówó tó kéré jù téèyàn máa ní téèyàn máa fi yọ zakat, olówó ni, kò gbọ́dọ̀ gba zakat. Àti wàá fún ẹnìkan zakat, ó padà wàá hàn sí wa pé olówó òun, á sọ pé dá owó òun padà, torí pé tá a bá fún tó bá lọ bẹ́ẹ̀ àti ìyọ zakat owó tá a fún un, àyàfi ká yọrù rẹ̀ ká fẹ́ lómi. Torí ẹni Malik ṣe gba ìgbà wáyé wa, wọn lànà nàbẹ Muhammad sallallahu alayhi wa sallam sọ pé la tahillu sadaqatu li ghani, zakatu ọ̀tọ̀ sólówó, zakatu ọ̀tọ̀ sólówó pé kó gbà. Ah, èèyàn máa ń lówó jù yàn lọ, èèyàn máa ń lówó jù yàn lọ. Gbogbo olówó lẹ́gbẹ̀ẹ́ olówó mi aláìní ni wọ́n, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ olówó ni yín ní ọ́ndà ṣẹ̀ríà ẹ̀sìn Islam. Ní ti táwọn sọ̀rọ̀ pé alówó alówó, èló la ní, èló la ní lẹ́gbẹ̀ẹ́rú Dangote tá a lówó? À ń bẹ Allah. Dangote wá yọ zakat, wọ́n wá ní kí wọ́n lọ kó 50 million fún ọ. Ọ sọ pé ń bá yín pín fáwọn ẹni tó lẹ́tọ̀ọ́ sí. Mo rò pé yé wa. No, ẹ̀yin ni mo fún, ẹjọ́ jẹ́ nǹkan míì tí èsè zakat. Tó bá jẹ́ zakat mi lẹ́tọ̀ọ́ sí. Mo rò pé yé wa. Àtòrí ẹ̀yin olówó, ẹ má fowó yín ṣòfò, ẹ má fowó yín ṣòfò. Ẹ kàn gbàdájọ́ pé tí yọ zakat ọlọ́ọ̀gba tàfà kan, masha Allah la quwwata illa billah, ẹ fàkáǹtì ránṣẹ́. Ló ń bá fàkáǹtì ránṣẹ́, ló bá rí tó fi 500,000 ránṣẹ́. Olówó kínni onízakati nu, ẹ̀yin náà fàkáǹtì ránṣẹ́, ń sẹ́ndì ẹ̀ báàkì sí yín torí mi lówó. Tó bá pẹ́ bùn lẹ́bùn mi, marhaba, àmọ́ zakat ńlẹ́tọ̀sí. Sáwo ṣe bẹ́ẹ̀, ẹni káró sọmádì káró di ma ọ ẹ̀mí yẹn náà mọ̀ yòókù. Tó bá jẹ́ zakat ẹ̀ tí ìríyàn fún olówó ọ̀lẹ́tọ̀ sí kó gba zakat. Olówó òun nínú òfin ṣẹ̀ríyà yẹn ni kò náà ní òdiwọ̀n tá a máa ní tá a máa fi yọ zakat. Ìgbà tó ti ní kò lẹ́tọ̀ọ́ láti gbà, àfi tó bá kó ti ní rí kò ní mọ́, ó lẹ́tọ̀ọ́ láti gbà. Ànábì ní zakat ọ̀tọ̀ sólówó illa li khamsatin, àyàfi fún nǹkan márùn. Tí nǹkan kan nínú márùn yìí bá ṣẹlẹ̀ síyàn téèyàn jólówó, èèyàn lè gba zakat. Alákọ̀ọ́kọ́, li ghazin fi sabilillah, jagunjagun sójú ọ̀nà Allah, ó ń kópa nínú jihad, olówó sì ni. Sẹ́mi kó ló wá sọ pé wà fi sabilillah, ẹ tún máa náwó zakati sí ojú ọ̀nà ogun. Wọ́n á fẹ́ pínwó fáwọn jagunjagun, àwọn olówó náà ń bẹ́nu àwọn battalion tí wọ́n ń jagun, á fún wọn bẹ́ẹ̀, ibẹ̀ yẹn wọ́n lẹ́tọ̀ọ́ sí. Aw li amilin alayha, ẹni tí ń ṣiṣẹ́ gbígba zakati jọ fúnjọba, olówó ni, wọ́n fún náà nínú zakat, nítorí kèsè nítorí pé aláìní ni o, àmọ́ nítorí iṣẹ́ tí ń ṣe. Aw li gharimin, olówó ni ṣùgbọ́n ó ti jẹ gbèsè, ó ti jẹ gbèsè, á fún nínú zakat. Aw li rajulin ishtaraha bimalihi, àbí ọkùnrin kan owó zakat tẹ̀yìn fẹ́ nìkan ńlòun ara ẹfẹ́ nìkan lówó zakat, zakat tẹ́ wá fún ó jẹ́ mọ́tò, òun ara mọ́tò yìí. Lóòótọ́ kìí ṣe zakati ńlọgbà, ṣùgbọ́n zakati tẹ́ fẹ́ nìkan lòún rà. Aw li rajulin lahu jarun miskin, àbí ẹnìkan tó yẹ kó ní alábàágbé tó jẹ́ aláìní, fatusaddiqa ala al-miskin, wọ́n wá fún aláìní yẹn ní zakat. Fa ahda al-miskinu lil-ghani, láláìní yẹn náà bá tún bolówó lẹ́bùn. Abẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀, kò ní wọ́n ṣàánú rẹ̀, wọ́n fún zakat, òun tún wá bùn olówó, ó bùn kèésùn lọ, òun ọ̀yọ́ zakat o, òun bùn sẹ́yìn mọ̀kẹ́ bùn ọtọ́ ká gbà lọ́dọ̀ ẹni tó ní, ọtọ́ ká gbà lọ́dọ̀ ẹni tí ò ní, toró náà ti rò pàgbárò ńká kó tó di pé ó fún wa. Eléyìí ń jẹba àwọn. Ǹjẹ́ àwọn ọ̀nà oríṣi mẹ́jẹ̀ẹ̀jọ eléyìí tí Allahu azza wa jal tó ní ká yọ zakati gbà, tí ń gbà tẹ́ bá wá gbé zakati yín jáde, ẹ máa wá tálákàkà plus aláìní plus àwọn tí ń kó zakati jọ plus ẹni tó ṣe pé ọlá ní apò ń fẹ́ di mùsùlùmí plus ẹrú. Ẹ tún máa wá ẹni tó jẹ gbèsè ká, sẹ́ẹ̀ máa wá àwọn ẹni tó ń ṣe jihad ká, sẹ́ẹ̀ máa wá ní onírìn àjò ká. Àbí tẹ́ ẹ bá ti róríṣì kan nínú àwọn èèyàn yìí tẹ́ ẹ fún, ó ti tó. Malik ní tẹ́ ẹ bá ti róríṣì kan nínú àwọn oríṣi mẹ́jẹ̀ẹ̀jọ yìí, tẹ́ ẹ sì rí pé wọ́n ní bùkátà sí, tẹ́ ẹ bá ti fún wọn, ó ti tó. Kìí ṣe dandan kó jẹ́ pé àwọn mẹ́jẹ̀ẹ̀jọ lẹ wá. Àmẹ́ni tá a fún zakat kò gbọ́dọ̀ jáde kúrò nínú àwọn oríṣi mẹ́jẹ̀ẹ̀jọ yìí. Eléyìí ni nǹkan tí ó jẹ́ nítòfin ẹ̀sìn Islam tó ṣe lófin fún wa. Walaysa lil-aamili ala as-sadaqati fariidatun musamma. Ẹni tí ń ṣiṣẹ́ àti bá wa gba zakat jọ kò lówó kan pàtó tá a gbọ́dọ̀ fún, illa ala qadri ma yara al-imam. Nǹkan tó lórí wa bá rí kó n fẹ́ fún ni wọ́n kàn fún, àmọ́ kò ní owó kan pàtó tí wọ́n máa gbà. Iye tẹ́ ẹ bá rí pé fẹ́ fún lẹ́fún. Lẹ́yìn ìjẹba àwọn. Báàbù ma jaa fi akhdhi as-sadaqat wat-tashdid fiha. Nǹkan tí ó wá nípa ká gba zakat lọ́wọ́ àwọn tí zakat jọ́ràn yẹn lórí wọn àti líle koko máwọn ẹni tó yẹ kó wọ́n yọ zakat. Ó wá nínú nǹkan tí Imam Malik tí wọ́n láwọn rí gbà wá. Imam Malik ní Abubakar as-Siddiq radiyallahu anhu ó ní law mana'uni i'qalan lajahadtuhum alayhi. Lẹ́yìn ikú anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, àwọn èèyàn àwọn kan láwọn ò yọ zakat ma, nítorí kí wọ́n rò pé ìsákọ́lẹ̀ òun náà ní zakat. Wọ́n sì ń wò pé anabi Muhammad sallallahu alayhi wa sallam là ń san sákọ́lẹ̀ fún. Bàtà nàbí tá à ń san sákọ́lẹ̀ fún ti kú, àwọn ò ní san ìsákọ́lẹ̀ fún Abubakar, àní sámá. Abubakar wa ni mo fi Allahu búra, tí wọ́n bá kọ̀ láti fún mi lókun tí wọ́n máa fi de ràkúnmí zakat èyí tí wọ́n máa san fún anabi sallallahu alayhi wa sallam lẹ́yìn ìgbà tí wọ́n bá mú ràkúnmí wá, máa jà wọ́n lógun torí okùn yìí. Yẹn ni pé kò sáàyè fẹ́nìkẹ́ni láti sọ pé ní yọ zakat àfi kó jẹ́ pé á jà wọ́n lógun. Eléyìí túmọ̀ sí pé tí ìjọba ẹ̀sìn Islam tó bá wà, kò sí tàbí ṣùgbọ́n olówó gbọ́dọ̀ yọ zakat. Wọ́n mú ọ ní túláàsì, ipò gbọ́dọ̀ san zakat owó ẹ̀, kó sì máa wo nǹkan o. Ìwọ náà wọ́n fẹ́ fi ṣàánú o, torí kọ́ ọmọ bá jẹ́ pọ́ wọ gàù láyé, kọ́ ọmọ wọ gàù tó bá di lọ́la kìyàmà. Ìdí nu tí wọ́n fi sọ pé kó yọ zakat rẹ̀ ní túláàsì. Zayd ibn Aslam onágbẹ̀gbà wa kan wá, wọ́n ní Umar ibn al-Khattab wọ́n mú wàrà kan, wàrà yìí wá wù wọ́n, ó wá bi ẹni tó fún wọn ní wàrà mu. Wọ́n ní min ayna hadha al-laban, níbo ló ti rí wàrà yìí? Fa akhbarahu, ó wá fún Umar níròyìn annahu warada ala ma'in, ikú ń lọ ibi omi kan láti lọ mú mi, qad samma, ó dájú pé dárúkọ omi yẹn fún Umar. Fa idha na'mun min na'mi sadaqa, òjijì sàdédé ló ń bá rí àwọn ràkúnmí kan nínú àwọn ràkúnmí zakat, wa hum yasqun, tí àwọn ràkúnmí yìí tí wọ́n ń fún wa lómi mu. Fahalabu li min albaniha, wọ́n bá mi fún nínú wàrà àwọn ràkúnmí zakati. Faja'altuhu fi siqa'i, mo wá da wàrà yìí sínú àpò omi mi tí mo máa gbé ká. Fahuwa hadha, ọ̀nà lélẹ́yìí tí mo mu tí mo fún yín mu nínú ẹ̀. Fa adkhala Umar ibn al-Khattab yadahu fastaqa. Umar bá kí ọwọ́ bọ̀nà fún lọ́ba pọ̀ gbogbo ẹ̀ dànù, nítorí pé Umar ò lẹ́tọ̀ọ́ sí zakat, torí pé olówó ni Umar, kò sínú àwọn mẹ́jẹ̀ẹ̀jọ Tó lù wá ṣe zakati ní ẹ̀tọ́ fún. So àdìsí yìí, ó yẹ kí Imam Malik kó mú wá nínú abala tó síwájú ni, wọ́n wá mú wá nínú abala ká gba zakati lọ́dọ̀ àwọn olówó. Qala Malik, Imam Malik sọ pé al-amru indana, nǹkan tí ọ̀rọ̀ dálé lórí lọ́dọ̀ tiwa, anna kulla man mana'a faridatan min fara'idillahi azza wa jal, ó ní kí gbogbo ẹni tó bá kọ̀ láti san ọ̀ranyàn kan nínú àwọn nǹkan tí Allahu azza wa jal tó ṣe lọ́ranyàn, ọba tó ga tó gbangban, falam yastati'il muslimuna akhdaha, táwọn mùsùlùmí ò sì wá lágbára láti gbà lọ́wọ́ rẹ̀, kana haqqan alayhim jihadu, ó ti di ọ̀ranyàn lórí wọn pé kí wọ́n jà lógun, hatta ya'khudhuha min, títí tí wọ́n fi gbà lọ́dọ̀ rẹ̀. Torí kíni? Torí bẹ́ẹ̀ l'Abubakar radiyallahu anhu ń ló ṣe pẹ̀lú àwọn ẹni tí ó yọ zakat lẹ́yìn ikú anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó jà wọ́n lógun. Ọ̀rọ̀ míì tí Imam Malik tún gbà wá ń bí, wọ́n ní ọ̀kan nínú àwọn gómìnà tí ń ṣiṣẹ́ lábẹ́ Umar ibn Abdulaziz ó kọ̀wé sí Umar ibn Abdulaziz, yadhkuru anna rajulan mana'a zakata malihi, ó ń sọ nínú ìwé rẹ̀ pọ́kùnrin kan kọ̀ láti yọ zakati dúkìá rẹ̀. Fakataba ilayhi Umar, Umar wá kọ̀wé sí an da'ahu wala ta'khudh minhu zakatan ma'al muslimin, fílẹ̀, ó gbọ́dọ̀ gba zakati lọ́dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bó ń ṣe ń gba zakati lọ́dọ̀ àwọn mùsùlùmí. Qal fabalagha dhalika ar-rajul, ọ̀rọ̀ yìí wá dé tí gbọ́ arákùnrin yìí, fashtadda alayhi, kọ̀ wá dẹrùn fún láti pé wọ́n ní kí wọ́n kọ zakati òǹtì. Wa adda ba'da dhalika zakata malihi, ó wá yọ zakati owó rẹ̀ lẹ́yìn ìgbà yìí. Fakataba amil Umar ilayhi, òṣìṣẹ́ Umar ibn Abdulaziz wá kọ̀wé sí pé ọkùnrin yìí tún ti fi zakati ránṣẹ́ o. Fakataba ilayhi Umar, Umar ibn Abdulaziz ó wá kọ̀wé sí an khudha minhu, ipe gbà lọ́wọ́ rẹ̀. Ìtumọ̀ eléyìí ni pé ká jà wọn lógun tí wọ́n bá kọ̀ láti yọ zakati wọn, ọ̀nà míì tún lè wà tá a tún lè gbà láti fún mú asan zakat. Òun náà ní pé kẹ́ ẹ jù wọ́n lẹ̀sì, kẹ́ ẹ tiẹ̀ má ṣe bí ìgbà tẹ́ ẹ mọ̀ pé wọ́n ń bẹ, ẹ kọ́ tì sí wọn lọ́wọ́. Bọ́yá ẹni tó lójú nínú wọn, ojú ọ̀padà gbá tì, ojú lọ gba arákùnrin yìí tì tó fi rí i pé káì, wọ́n ní kí wọ́n kọ zakati mi, ṣé n ti gbé débẹ̀ báyìí? Ẹ dákun, ẹ gba zakati, ẹ ṣàánú mi, ẹ gbà. Umar ní ẹ ṣàánú rẹ gbà. Eléyìí túmọ̀ sí pé kìí ṣe gbogbo ìgbà náà ní kòbókò àbí lúlù ní òjò ọmọ ọgbọ́n. Ìgbà míì wà tó ṣe pé láì lu ọmọ, ọmọ lè gbọ́n, láì jẹ́ pé ayọkùnmásọ́mọ, ọmọ lè gbọ́ kọ́ gbàǹtà ń wí fún pé kọ́ gbà. Torí ẹ lè jẹ́ pé ẹ má lójú, ẹ lè jẹ́ pé ẹ dákẹ́ ń fi ràn wò, ẹ fi sú ẹni tí ó yọ zakati náà. Tẹ ẹ bá kà kún, ó lè máa wò pé nǹkan rẹ̀ ló ń ṣe. Ẹ dákun, ẹ má kà kún, ẹ ṣe bí ìgbà tẹ́ ẹ mọ̀ pé ń bẹ láyé. Tó bá sú, yọ padà kó wá tí ó tún yẹn lẹ̀bẹ̀. Tẹ́lẹ̀ yìí jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ̀. Ibi tá a fẹ́ dúró nu lónìí,